Máa tún kú dédé àsìkò yìí o, ẹ̀yin èèyàn wa káàkiri àgbáńlá ayé. Ṣé dáadáa ni a bá yín? Bó ní gbogbo nǹkan, àsìkò bójú ọjọ́ ṣe rí? Ẹ káàbọ̀ sínú Core Room lẹ́ẹ̀kan sí i. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀, Core Room òun náà láti máa ń discuss àwọn core issues, issues of national and international interest. Bẹ́ẹ̀ ni, pàápàá jùlọ bó ṣe affect ìdàgbàsókè àwùjọ ọmọnìyàn. Báyọ̀ Fálékè yín náà ni o nínú Core Room. Mo tún ti mú àlejò pàtàkì kan wá fún yín gẹ́gẹ́ bí ìṣe wa, tí mo sì mọ̀ pé ẹ máa láǹfààní àti gbádùn ọ̀rọ̀ lọ́lọ́kanòjọ̀kan látẹnu wọn. Hey, ìpínlẹ̀ Ògùn òun náà la dé dúró nínú Core Room lónìí. We will be discussing Ogun State politics. A máa ya ẹ̀ka ètò ìjọba náà, governance. A dẹ̀ máa ya àwọn intrigues àtàwọn bí game ṣe ń lọ lágbo òṣèlú nípínlẹ̀ Ògùn. Ẹ̀yin ará ìpínlẹ̀ Ògùn, ẹ kú àmójúbà Core Room. Ta ni àlejò nínú edition Core Room yìí? Ẹni náà, Súkò, Súkò, Súkò ni gbogbo ayé mọ̀ wọ́n sí, àmọ́ ní àpèjẹ orúkọ tí ìyá àti bàbá tí wọ́n ń sọ ni. Ẹni náà ni Kamil Oyèjídé Súnkànmí, tí gbogbo ayé tún mọ̀ sí Súkò gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Ó ti fi ìgbà kan jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn ọmọ ìgbìmọ̀ àjọ tí ó ń dá ìjọba lẹ́lẹ́kàǹkà àti lónípele ńpele nímọ̀ràn lórí ọ̀nà àgbétò ìjọba gbà tí àwùjọ fi dúró déédéé, IPAC. Bẹ́ẹ̀ ni, as a matter of fact, òun ni PRO IPAC ní ìpínlẹ̀ Ògùn nígbà kan. Bákan náà, ó tún ti fìgbà kan jẹ́ akọ̀wé fétò kéde fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, nípínlẹ̀ Ògùn. But as I am talking to you now, ìlú yẹn ti yí, orin yẹn ti change o. Ó sì port kúrò nínú People's Democratic Party, ó ti ju àbúradà dànù, ó ti mú gbálẹ̀ báyìí o. Profile guest mi nínú Core Room, ó sanra, ó fẹ̀, ó kẹnu, ó jìn, àwọn ẹ̀jẹ̀ ń filẹ̀ bẹ́ẹ̀ nítorí àsìkò. Ẹ darapọ̀ mọ́ mi to welcome my wonderful guest from Ogun State, Honourable Kamil Oyesunkanmi. Bó wà ní báyìí, ẹ kí gbogbo ọmọ Nàìjíríà.
Ìbàdàn, ìlú Ògúnmọ́lá.
Bẹ́ẹ̀ ni.
Mo kí yín o, ẹ kú ilé o. Ẹ Lísàbí ó ti gbéra lábẹ́òkúta.
Ó wá Ìbàdàn.
Kí
Ó wá kí Ògúnmọ́lá, ó wá kí Ìbíkúnlé.
Ó wá kí Ìbíkúnlé nílùú Ìbàdàn. Ẹ mo kí yín, ẹ atọ́kùn.
Yes sir.
Ẹ kú ètò, ṣe dáadáa la bá yín?
Adúpẹ́.
Ẹ èmi náà mo ti wá gbáradì o, torí mo ti mọ̀ pé ẹni bá fẹ́ wá síbí, hot seat báwọn olóyìnbó ṣe máa ń sọ. Àmì èmi náà, ọjọ́ 3 ni mo fi kàwé bí ẹni tó fẹ́ ṣèdánwò.
Ah, kí ló ṣógun láyé
bí ẹni tó fẹ́ ṣe WAEC kó ń ṣógùn. Ah, ẹni gbọ́ máa wá bí gbọ́dọ̀ mọ ohun tó fẹ́ sọ o. Àmọ́ èmi náà mo ti wá gbáradì.
Ẹ ti dúró déédéé.
Mo ti dúró déédéé. A kí yín o, gbogbo ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀ṣun, Èkìtì, Oǹdó, Ògùn, Lagos, gbogbo ilẹ̀ ọmọ káàárọ̀ òjíire.
Jèrè.
A kí yín o, lágbára Ọlọ́run, dáadáa ló máa máa jẹ́ fún wa o.
Àmín.
Dídùn dídùn lọ́sùn a máa sọ.
Àmín.
And I must say I'm happy to be here.
Àmín. I'm happy too.
And I'm impressed with the facilities I'm seeing around here.
Wow, ẹ ṣé gan sir, ẹ ṣé o. Àdúrà yín náà ló ń gbà lórí wa.
Àmín.
Ojú ò ní tì yín.
Àmín. Àmín.
Ẹ ṣeun. Ẹ já kickstart straight away. The very best place to start is from the top. Ẹ já bẹ̀rẹ̀ láti apá òkè. Báwo ni ẹ ṣe rìnrìn àjò wọnú òṣèlú? Toró olóṣèlú pọ́nbéré bí àṣà àwọn kan, olóṣèlú pọ́nbéré nìyí. Báwo lẹ ṣe, ṣé ẹ já wọnú òṣèlú ni, àbẹ́ rápálá wọnú òṣèlú, àbí ẹ yọ wọnú òṣèlú, àmọ́ fọ̀ sí wọnú òṣèlú, àbí ẹ fínúfíndọ̀ wá sínú òṣèlú?
Atọ́kùn, ẹ ṣe pẹ̀lú ìbéèrè yẹn. Ẹ òṣèlú ò ń ṣe àsáwọ̀ fún mi. As a matter of fact, mo bá nù tán pé bàbá bàbá mi, late Chief Lamidi Toki Oyèjídé, nígbà tí àwọn òyìnbó wá ń gbà yẹn, wọ́n wà lára àwọn tó ṣe councillor ti ní Ìbàdàn bí náà ti wá ṣe nígbà yẹn ní Ìbàdàn, láti state kọ̀ọ̀kan, gbogbo ilẹ̀ Yorùbá, Ìbàdàn bí ni wọ́n ti represent lára àwọn councillors nígbà yẹn.
Láti Ògùn.
So àwọn ṣe yẹn, but alágbára, àwọn alágbára ayé àtijọ́ yẹn ni wọ́n ń ṣiṣẹ́ ọ̀gbìn, farmer. Bàbá tèmi banker ni ní The then Agbọ́nmágbẹ Bank, òun ló di Wema Bank lénìí. Agbọ́nmágbẹ Bank ní òun ló di Wema lénìí.
Lónìí.
So àwọn ń ṣiṣẹ́ ń bẹ̀, ṣùgbọ́n ṣe mọ̀ pé láyé àtijọ́, àwọn bàbá yẹn, nǹkan tó bá ń ṣe, wọ́n máa ń fẹ́ kí àwọn ọmọ wọn náà kí wọ́n ṣe nǹkan yẹn, wọ́n máa ń fẹ́ kí ó parun táwọn bá ti lọ. So wọ́n ní bàbá bàbá mi wá pe bàbá mi wípé òṣèlú yìí, òun fẹ́ kó wálé, nítorí Ṣómólú ni branch yẹn wà, Agbọ́nmágbẹ́ngbà yẹn. So wọ́n dẹ̀ gbọ́ sí bàbá wọn lẹ́nu, unlike nísìn tá a máa sọ pé, "Ah, this is my dream now, this is my dream," tá a ní gbọ́. Wọ́n ní bàbá mi ó dẹ̀ gbọ́, ó dẹ̀ wálé, ó dẹ̀ wá ṣe òṣèlú. So bí bàbá mi ṣe lágbára àti influence tán ní káàkiri lẹ́gbàá gbogbo time yẹn, òṣèlú yẹn ó tètè ràn lọ́wọ́, ó ràn bàbá mi lọ́wọ́, tó dẹ̀ fi gòkè, tó dẹ̀ fi di honourable. Wọ́n represent Ìkèrèkúdàn ní 80s.
Ìkèrèkúdàn.
Ìkèrèkúdàn ló ń jẹ́ ńgbà yẹn ní Abẹ́òkúta local government. Ìgbà yẹn kò tí wọ́n tí ì sọ di méjì ní tó dí wà nísìn, north àti south ló wà nísìn. Abẹ́òkúta local government, late Chief Mrs Títílayọ̀ Àjànàkú, àwọn náà ṣe alága, obìnrin ni àwọn náà ṣe alága ńgbà yẹn. So under wọn ni bàbá mi ti ṣe councillor. Àwọn Honourable Bakai, àwọn sì wà dísìn, àwọn náà ṣe councillor, host of others tán sì wà. So nígbà yẹn, bí bàbá mi ṣe ń ṣòṣèlú yẹn, táwọn Títílayọ̀ Àjànàkú, Engineer Adésínà, àwọn leader wa, late Engineer Túnjí Oníìtàn, àwọn bàbá Láran, gbogbo wọn tí wọ́n wá, èmi jọ́mọdé tí màá jókòó, màá wò pé, "Ah, àwọn bàbá àgbàlagbà, kí náà ń sọ?" So tó bá ti lọ tán, èmi á lọ bá daddy mi pé kí náà ń sọ. Àwọn ní òṣèlú pé làwọn ń sọ, bọ́n ṣe fẹ́ ṣètò ìlú, kinní kan kinní kan. So láti bẹ̀ ṣe mú gẹ́gẹ́ bí ọmọdé tó máa fún mi lẹ́ education yẹn, interest yẹn ó ń wá díẹ̀ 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 díẹ̀. Ṣùgbọ́n unfortunately, May 4 to be precise, daddy mi jáde láyé.
May 4 of which year?
Yes, to be precise, 1996.
1996.
Ìgbà tán jáde yẹn, ó jẹ́ peak tó jẹ́ pé òṣèlú wọn, bíi ká máa sọ pé èèyàn fẹ́ ṣe commissioner àti ipò ńlá, ṣe mọ̀, yàtọ̀ sí ìtàn ti ṣe yẹn, but Ọlọ́run ló ń dáyàn, òun náà ló dẹ́ ń sọ pé àsìkò ti tó. So ìgbà tó yá, èmi time yẹn, èmi náà wá bọ́ síta, mo lọ gbalé, bó ti yẹ pé mo sì kéré. Mo bọ́ sí street gẹ́gẹ́ bí ọ̀dọ́.
Bí ọ̀dọ́.
So wọ date yẹn, bàbá wa Chief Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, àwọn náà èèyàn daddy mi ni wọ́n jọ wà ní, àwọn náà wá ṣe governor ní time ìgbà tèmi jáde yẹn. So à ń pe ẹnìkan ní Honourable Bíọ́dún Animasaun ní ward 8 àti Honourable Ọláìwọlá Òjòdù. Wọ́n ń ṣe AD ńgbà yẹn. Animasaun yẹn ní councillor. Àwọn ni tó bá fẹ́ ṣe meeting, a máa tó àga.
Bí àwọn ọdún wo ni àwọn èèyàn ọdún yẹn?
Ah, mò ń sọ̀rọ̀ gbà tí bàbá wa Ọ̀ṣọ́bà, 99, era 99.
Ẹ gbogbo wa yẹn náà, èmi náà wà lábẹ́òkúta, torí Abẹ́òkúta lèmi náà ti train bí oníròyìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So mo wà lẹ́yìn àwọn ọ̀gá wa Kọ́lá Adélẹ́yẹ, Adébáyọ̀ Agbábíàká, Ezekiel Fàyán.
So bàbá Ọ̀ṣọ́bà. Ah, àwọn bàbá nìyẹn. Àwọn bàbá wa nìyẹn, Ezekiel Fàyán.
Bẹ́ẹ̀ ni. So a máa ń tẹ̀lé Governor Ṣẹ́gun Ọ̀ṣọ́bà káàkiri fún commissioning as OGBC staff.
Ọ̀ṣọ́bà lọ káàkiri nígbà tó ń ṣe bẹ́ẹ̀ ni Crew.
So crew, yeah.
So ṣe mọ̀, Bíọ́dún Animasaun yẹn, wọ́n bá fẹ́ ṣe meeting ward 8, àwa la máa tó àga díẹ̀díẹ̀, wọ́n máa rán wa ń ṣẹ́. So I'm pick interest torí ẹ̀. Ìdí mo ṣe ń ṣe léyìí ni pé àwọn èèyàn tó bá fẹ́ ṣòṣèlú kọ́ mọ̀ yìí pé you have to understand rudiment of politics. That's what we call rudiment of politics. You have to go through it.
Bọ́ gbogbo èèyàn kan ló lè bá ń lé bẹ́ẹ̀ ń ṣe bá ń lé yẹn.
Ẹ ńgbà tẹ́mi bá ń lé, ẹ ti gbọ́ pé ńgbà tí bàbá mi tán ṣàìsí, mo jáde kúrò nílé, mo lọ dágbalé.
gbọ́
Ṣó ti yé yín? Kò sẹ́nìkan tó máa ní má ṣòṣèlú o, ìlú òṣèlú ni bàbá ẹ kú sí. One of the reasons nìyẹn o tí mo fi kó lé.
Wọ́n fòṣèlú dẹ́rù bà wá.
Ẹ mọ̀ ọ́n sọ pé, "Ah, bàbá ẹ ibẹ̀ ni a lose wọn sí o, honourable bẹ̀ náà lọ sí o." Èmi jáde.
Àkílẹ̀ mi ìbá ẹ̀dẹ̀ náà lọ ṣánṣá bàbá pa ni àbá Kí wá ní?
Ṣé ẹ mọ̀ pé àsìkò no Sickness ló dé.
Bàbá sick.
Ṣé ẹ mọ̀ pé ẹ mọ̀ pé of course, ihun táwọn èèyàn mọ̀ nìyẹn.
Anybody lè sick.
But ẹni tó bá ń ṣòṣèlú, wọn á nídìí òṣèlú.
Pé wọ́n padà sàsí náà ni.
Ló ti kàgbákò yẹn, ẹ̀hẹ́n, tí ò dẹ̀ jó òótọ́.
Ìyẹn ò dẹ̀ bẹ̀yìn lẹ́rù.
Tí ò dẹ̀ jó, èmi ò bèmí lẹ́rù o, àsọmọdé mo dẹ̀ ṣe bọ́ síta nìyẹn. So ká tó àga, ká prepare ground fún meeting ní wọ́ọ̀dù yẹn, bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn, díẹ̀ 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 díẹ̀. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ kan tí mi ò lè gbàgbé wá ṣẹlẹ̀ lọ́dún yẹn. Senator wa ń gbà yẹn, Senator Fẹ́mi Òkúnròmú.
Òkúnròmú.
Wọ́n wá ṣe campaign kan ní Sábó. Wọ́n combine ward 8 and 9 papọ̀. Sábó, Láfẹnwá, Ga, Abúlé Ọ̀tún, Àfọ̀ntà.
Àfọ̀ntà.
Ẹ̀hẹ́n, ìjọ yẹn ni àwọn àgbàlagbà wá fún mi mic pé kí n sọ̀rọ̀ on behalf of the youth.
Ọjọ́ yẹn ni mo lè sọ wípé ẹ̀hẹ́n, ah, ọmọ yìí, ọmọ yìí, mo dẹ̀ sọ̀rọ̀.
Ṣé ẹ rántí nǹkan tẹ́ ẹ sọ ń jẹ́ yẹn? Bóyá gbólóhùn díẹ̀.
Ah, mi ò lè rántí o, ṣùgbọ́n mo jẹ́ kí wọ́n mọ̀ yìí pé àwa ọ̀dọ́ yẹn, ìrìn àjò tán fẹ́ rìn yìí, wọ́n ní láti carry wa along, nítorí pé ìgbà yẹn náà, gbogbo àwọn tó ń dìbò, numerical strength yẹn tó ń sọ pé youth ní, ó ti wà tipẹ́ bẹ́ẹ̀, wípé àwa la pọ̀ jù.
Kí ni content yẹn?
So kàn carry wa along, we want to be part of the movement, so that wọ́n bá débẹ̀, wọ́n á lè sọ pé àwọn youth báyìí náà, iṣẹ́ báyìí náà ni àwọn náà ṣe. Àwa náà lè kọ bills. A ti mọ̀ pé wọ́n máa ń kọ bills fún àwọn representative wa, nǹkan báyìí ní ká ẹ ṣe tó máa ran ọ̀dọ́ lọ́wọ́.
So
Mo dẹ̀ sọ, wọ́n dẹ̀ pàtẹ́wọ́ fún mi gan-an. So ibẹ̀ yẹn wá ni pé, ah, ó yá, wọ́n wá ń push mi díẹ̀ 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 tí mo fi lè sọ pé, so ẹ rí i pé kinní yẹn ìṣiṣẹ́ tẹ̀lé ni.
Ó láti lẹ̀
Because àwọn kan á dé lóṣèlú, á dé ṣèlú lé ní pé àwọn fẹ́ ṣe báyìí, àwọn fẹ́ ṣe báyìí, àwọn fẹ́ ṣe báyìí.
Mọ̀tọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́.
Ah, kò rí bẹ́ẹ̀ o. Ètò ni o.
Ètò.
Wà kọ́ṣẹ́, wà jókòó, àwọn àgbàlagbà sọ̀rọ̀, àwọn leaders, critical stakeholders, wọ́n á sọ̀rọ̀, wà gbọ́.
Wà mọṣẹ́.
Ìmí lè máa lọ ń bẹ̀ bọ̀ sá dákẹ́, ṣé o ti ń yé?
Má bẹ́ẹ̀.
Má bẹ́ o, nítorí pé a gbọ́dọ̀ tanra wa jẹ. Òṣèlú òun ṣe pé ẹnìkan kan débẹ̀, olóhùn fẹ́ gòkè o. No, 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 no. So bá a ṣe bá a débi, so mo bá òṣèlú yẹn nílé ni.
Tá a fi dé kòríta.
Kò ń ṣe àsáwọ̀.
Fine. Now, ẹ jẹ́ kí n sáré béèrè ní tẹ̀yìn ṣe ní IPAC. IPAC,
Party Advisory Council.
Interparty Advisory Council.
Yes.
IPAC, what do you do in ẹ ti kúrò ńbẹ̀, right? Abẹ́ ṣe wà ńbẹ̀, ẹ kàn kúrò ní PRO.
Term kan ni mo lò gẹ́gẹ́ bí PRO. Mo lè ṣe ẹlẹ́ẹ̀kejì, but ìgbà tí mo ti lo term kan yẹn, mo wò yí pé party mi, PDP, ó nídìí mi gan, mi ò lè máa kórin méjì bọ́ná. So torí public secretary ni mo jẹ́ Ní PDP.
Lẹ́ẹ̀kan náà. Jẹ́ ní PDP.
Mo tún jẹ́ public secretary ní IPAC At the same time.
Mo ń bọ̀ bẹ́ẹ̀. IPAC.
Ṣe mọ̀, engagement, media engagement lè papọ̀, wọ́n á pè mí as IPAC, wọ́n á pè mí, so mo á wò pé
Kẹfì yẹn PRO yẹn ẹ ṣe term kan.
Party, mo ṣe term kan, mo dẹ̀ á dúró party.
Ẹ dẹ̀ kúrò. But are you still a member of IPAC?
No, because party ẹ tó ń ṣe ló máa sponsor ẹ, ló máa kọ lẹ́tà fún ẹ wípé wọ́n ló máa represent àwọn nínú Committee, nínú council yẹn.
IPAC.
So lọ́wọ́lọ́wọ́ báyìí, èmi kọ́ ni party mi fi sílẹ̀ láti mọ̀, torí gbogbo party ló máa léèyàn kọ̀ọ̀kan tó máa come together, tó máa form leadership kìíní wọn.
IPAC yẹn. Kí lẹ máa ń ṣe ń bẹ̀? Kí ni aims and objectives? We've not been hearing anything spectacular about.
Ṣé rí, iṣẹ́ kan péré la ní o. Bẹ́ẹ̀ ṣe sọ, iṣẹ́ kan péré la ní o. Iṣẹ́ yẹn náà kẹ̀dẹ̀ rèé, kò ń ṣe dandan. Iṣẹ́ wo ta ní ni pé láti gba ìjọba nímọ̀ràn.
Ìjọba èwo?
Ìjọba tó bá wà lórí àlééfà, bóyá governor ní state yẹn, ká gbà wọ́n nímọ̀ràn. Àwa náà lè wò yí pé ọmọ Ògùn State ìjọ ni wà náà, these are the policies tí ìjọba yìí lè ṣe tó máa ran state yìí lọ́wọ́. A lè recommend, a máa recommend fún wọn. Ṣe wá rí constitution of the Federal Republic of Nigeria tó establish wa, tó fún wa ní powers pé yẹ báyìí báyìí báyìí, kò wá sọ pé dandan dandan o kí governor yẹn kó gbọ́ ohun tá a bá sọ o. Kò sí ń bẹ́ o.
Pé àbálà kó dànù, ẹnìkan ìkálábà dànù.
Àbá yóò ti yé yín. Torí ẹ̀
Ẹ lè gbàmọ̀ràn, ẹ lè fún mọ̀ràn.
A lè fún wọn nímọ̀ràn. A fún wọn nímọ̀ràn.
Kó má gbà.
Tí wọ́n bá gbà, kò sí nǹkan tá a fẹ́ ṣe, a tún máa lọ jókòó ni o.
Ó dẹ̀ lè
Tá a bá gbélé ìlọlé ní tí ó bá gbà, ó tún kò mí pé tó bá tún di oṣù 2, tá a bá tún rí nǹkan kan, ká má tún gbé lọ, torí iṣẹ́ wa ni. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ẹ mọ̀ pé sọ ẹ ní we've not been doing much.
Ó dẹ̀ lè má gbà. We've not been hearing much from you guys.
Ẹ nígbà tó yẹ pé iṣẹ́ mọ̀ pé wọ́n lè má bàa lọ, gómìnà lè gbà, ó sì lè wò wípé ẹ̀mí náà ti ní nǹkan báyìí already tá a ti implement.
Má gbà. So why Why do we now need IPAC?
Ẹ ó wà, ẹ mọ̀ pé constitution ti establish Ẹ no, ní níbòmíì But in fairness to all these our leaders, àwọn state kan wà tó yẹ pé IPAC, wọ́n ti ń fún wọn l'appointment sínú ẹ̀, wọ́n máa mú bíi méjì pé wọ́n máa fún wọn, wọ́n máa wà nínú cabinet nínú ìjọba.
À ń waste owó. À ń waste àsìkò. Wọ́n á fún wọn sínú ìjọba. Tó jẹ́ pé IPAC náà, one way or the other, yìí náà lọ ganu sí ni Ẹ lọ ganu sí oúnjẹ ìjọba níbi tó bá ti wá.
L'Ógùn State wọ́n contribution. Kò ń ṣe ganu sí o. Contribution To development ni, kò ń ṣe ganu sí.
Contribution to development.
Ṣe rí l'Ógùn State, mo ṣe mọ̀ to certain extent, ẹ mọ̀ kémi ṣe dénú ẹgbẹ́ APC níbọ̀, mo mọ̀ yìí pé àwọn nǹkan kan wà tí IPAC Ogun State tán jọ ṣe pẹ̀lú Governor wa, Prince Dàpọ̀ Abíọ́dún. Mo lè má ní full details o, torí mo ti rí, at least mo ti rí lólẹ́ nínú news, bóyá wọ́n commission secretariat, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣe é mọ̀ o, ẹ̀hẹ́n, evidence pé ìjọba ń dá sí wọn náà nìyẹn. Wọ́n jọ lájọṣe.
Wọ́n collabo, iṣẹ́ dẹ̀ ń lọ.
Collaboration.
Now let's talk about you, your politics, your political sojourn, your political journey, whatever. Recently, kò tí ì pẹ́ lẹ kúrò nínú ẹgbẹ́ People's Democratic Party, bí mo ṣe sọ nínú intro. As a matter of fact, tí n bá kà á ní days, máa ní èmi á sọ pé few days ago tí n bá kà á.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe all right.
Ah, ah, mo right?
Ẹ lè sọ bẹ́ẹ̀.
Ẹ kúrò nínú PDP, ẹ dẹ̀ bọ́ sí APC. Ẹ̀yin ìdẹ́rìí, ẹ̀yin máa ní former publicity secretary PDP ní Ogun State.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá port, mo port o, ẹ mọ̀ porting from point A to point B.
I don port o.
I don port o. Ah, bro.
Ìràn yín lọ́wọ́.
Why did you port? People's Democratic Party tẹ́ ti spend close to, nínú ìwádìí tèmi, I stand to be corrected, over 12 years, ó lé ní ọdún 12 lẹ máa lò ní People's Democratic Party.
That's correct.
I'm correct?
That's correct. That's correct.
Nínú opposition tí a ti ní kẹ́ ẹ dúró ti democracy lọ́rùn kó mọ́ bá yẹ̀gẹ̀rẹ̀, torí pé top position bá ti kúrò nínú element of democracy, then democracy is doomed. Am I right?
No doubt.
Ẹ wá kúrò nínú opposition yẹn tá a gbẹ́kẹ̀lé nípínlẹ̀ Ògùn, ẹ kúrò nínú PDP, ẹ sanjú o, ẹ dẹ̀ bọ́ sínú APC just like that. Ẹ ju àbúradà sígbó, ẹ dẹ̀ mú gbálẹ̀. Kí lẹ fẹ́ gbá? Níbo ló dọ̀tí tẹ́ fẹ́ gbá? Why did you leave PDP after 12 years of being in opposition?
years of Yes, thank you very much for that question. Let me say, not just 12 years. 12 years of solid service fún PDP. Good services ni mo fún ẹgbẹ́ yẹn for 12 years. Now, ẹni, in politics, kò yé àwọn tí ò bá wa ṣòṣèlú. Ẹ̀wọ̀n tẹ́nìkan bá ní ó move láti A to B, á ló ní jẹkújẹ ni, èébú. Ṣé ti ń yé yín? Ló máa wá lóríṣiríṣi Personal attack and what have you.
Lóríṣiríṣi.
Mi ò bá wọn wí.
Some people will even call it political prostitution.
Yes, mi ò bá mi ò bá wọn wí.
Are you a political prostitute?
I am not, and this is why I am not one. Mi ò bá àwọn tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn wí nítorí ibi tí understanding wọn dé nìyẹn. In politics, In politics, as what we call alignment and realignment. It happens. And in politics, when you are in a particular platform, it gets to a point where you sit down as a smart politician, you sit down and look at the variables. You look at what is on ground, the reality on ground, and you make a decision. Okay, it is best for me to remain where I am, or the best thing for me is to move on, move to another platform. So àwọn nǹkan yẹn ni core element of politics. It's not that prostitute ni ó fẹ́ lọ ganu sí, ó fẹ́ lọ ṣègbá, ó fẹ́ lọ ṣàwo. So this moment, for me personally and my followers, it's not all about you as the leader. I'm a grassroots politician. In the last election, my followers, everywhere, we work tirelessly, and but at the end of the day, unfortunately, Ọlọ́run ò cap effort wa yẹn. But as a good leader, when your followers sit down and say, "Ọ̀gá, I want to see you," ó wá jókòó, wọ́n wá ní, "Ọ̀gá, ẹ jẹ́ ká wo nǹkan báyìí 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 báyìí." As a good leader, you must listen to them. Kẹ́ ẹ jọ wo nǹkan yẹn critically pé 2027 la fẹ́ rìn yìí, ọ̀gá, àwọn nǹkan báyìí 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 báyìí, ẹ jẹ́ ká yẹ̀ wò. Those are very loyal followers. Some of them, tí wọ́n bá loyal ni, wọ́n á kàn máa lọ́n kọ̀ọ̀kan ni, méjì méjì, a fẹ́ lọ gba, a fẹ́ lọ sáwò. But when they call you, ìwọ náà as a leader, you must sit down and reason with them. Mo dẹ̀ wá rí i pé no, 2027, because of one man, because of one man in Ogun State that is reaching out, that is giving, doing projects all across the three senatorial districts, Tó wá jẹ́ village mi, Oníṣàṣà village in Abẹ́òkúta North, Òkè Ògùn.
Lẹ ṣe port.
You know we have four communities in Abẹ́òkúta North. We have Gbagura community, we have Owu community, we have Okeona community, then we have the Òkè Ògùn community.
Òkè-Ọ̀nà.
Ibi tèmi ti wá nìyẹn. Òkè Ògùn yẹn bíi rural area ni, bí wọ́n pè bí abúlé, wọ́n máa ń pè wá lọ́mọ oko. Of course, in Ọ̀yọ́ State náà, a ní Òkè Ògùn.
Òun náà ni.
Àṣe Ẹ̀hẹ́n, ní Ọ̀yọ́ State níbí, àwa ní Òkè Ògùn náà ní Abẹ́òkúta North local government yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wàá rí Òkè Ògùn yẹn ti wà tipẹ́, for years, hundreds of years, kò sí ìdàgbàsókè ńbẹ̀.
So your one man is Your one man is coming
Kò sí ìdàgbàsókè ńbẹ̀. But one man showed up.
Development.
One man showed up.
Coming with development.
One man showed up. Ó ṣe ọ̀nà, ó ṣe iná solar street light tó yẹ pé tó bá ti di bí 6:30 báyìí, ó máa power ọ̀nà yẹn ni. Oníṣàṣà Òkè Ògùn community in Abẹ́òkúta North local government, tí ò ń ṣe bí tí máa yẹn ti wá, mo mọ̀ pé ṣe máa béèrè pé ta lẹ́ni yẹn, tí ò ń ṣe bí tí máa yẹn ti wá, tí ò sí ní senatorial district ẹ̀. Ó wá Ẹ ó wá di Paris, ó di London lọ́sàn-án gangan.
Definitely, ẹ mọ̀ pé máa béèrè.
Transformer ó wọ ibẹ̀, village mi in particular, Oníṣàṣà.
Ibì kan ti di Paris, ó ti di London lókè Ògùn ní Ogun State báyìí.
Ibi tó ti jẹ́ pé ó ti wá di London. Because one man showed up láti wò pé no And the man is Distinguished Senator Solomon Ọlámilékan Adéọlá, popularly known as Yayi.
And the man is Yayi. Yayi.
He showed up. Wá jókòó.
Yayi ló gbé yín dé báyìí.
Mo wá jókòó, mo wá wò ó pé, ah, what is happening? Ṣé kí ló ń ṣẹlẹ̀ ní community mi? What is happening in Abeokuta North local government that this man, despite the fact that he's not from this senatorial district, ó wò wípé these are my people, project wa ń lọ, ó ń ṣọ̀nà, ó ń kọ́ hospital?
Ẹ jẹ́ ń tẹ pọ́ọ̀sì mọ́ yín lára ń bẹ̀ yẹn.
So
Èmi ni màá gbé yín rìnrìn àjò. Ẹ jẹ́ kèmi ó máa gbé yín débẹ̀.
Ó yá, ó yá.
Tẹ́yìn máa ń gbé mi débẹ̀, ó lè ìrìn àjò yẹn lè lọ lọ.
Ó yá. Ẹ ó yá.
Èmi á máa gbé yín débẹ̀.
Yeah.
Ká tó wá sí Yayi, torí pé kàn ń tẹ̀ ń sọ fún gbogbo àwọn tó ń wò wá nísìnyí pé Yayi wà lára factor pàtàkì tó gbé yín kúrò ní PDP wá sí APC.
Kì í tiẹ̀ ń ṣe pé lára.
Òun gangan ni.
Òun gangan ni, látàrí iṣẹ́ tó ń ṣe.
Mọ̀ fọ́, fine.
Àti witness irú nǹkan tó close sí eléyìí rí in the history of Ogun State.
Fine. Will I be right by asking you that is it true pé one of the factors, apart from the Yayi factor, one of the factors tí ó gbé yín kúrò ní PDP ni pé PDP ti di òkú àparò, ẹni gbé ó gbá pọ̀n? Are you, or let me say, were you afraid that igun nínú tí mo lọ wádìí PDP kẹ́yìn ó tó sákò ń bẹ̀ kó tó fọ́nká síbẹ̀, igun Turaki Mákindé lẹ́wà, yes or no?
Yes.
Ẹ sì nígun Wike?
No.
Wíyáhùn wáyáhùn.
No. Governor Seyi Makinde, the executive governor of Ogun State, àwọn ni leader wa ní South West.
Faction. Nígbà yẹn.
So gbogbo ilẹ̀ Yorùbá, PDP ilẹ̀ Yorùbá, wọ́n align sí ọ̀dọ̀ ibi tí leader wa wà.
Mákindé. And
Turaki sì ni chairman tá a ṣe convention tá a wá sí Ìbàdàn bí tá a wá ṣe national convention.
And Mákindé is your striker.
Governor Makinde kì í jẹ́ ìpín striker.
Your general.
Àwọn ni leader wa ní PDP ní South West and even Nigeria by extension.
P.
You talk of PDP, ẹ lè yọ Governor Ṣèyí Mákindé kù ń bẹ́ẹ̀ pé inú because igun tó ṣe pàtàkì nínú PDP, òun ni Governor Ṣèyí Mákindé.
Fine. Inú mi dùn pẹ̀lú. Ẹ̀rù wá bà yín pé ìwọ Ọlọ́run n tí àwọn kan pè lóko àparò tẹ́ gbé dání, tẹ́ ń pè ní PDP, with all these court cases, all these political fireworks, ẹ wá wò pé, ah, tí any candidate bá máa lọ contest lábẹ́ PDP, Turaki Mákindé kan yóò lulẹ̀. Ẹ wá wò pé ọlọ́mọdé mọ̀jẹ̀ ń ṣiṣẹ́ mi tí wọ́n ti máa lulẹ̀, lẹ̀ fi sáré họ pé jẹ́ ń ju PDP wọn lẹ̀ kí n mọ̀ tètè lọ sí APC, ẹgbẹ́ eléyìí àti ẹgbẹ́ mi ló kàn, ẹgbẹ́ ìdíbẹ̀bẹ̀rẹ̀, lẹ fi sá lọ APC yẹn. Ah, ṣé mo right?
Olóòtú, For the records, atọ́kùn, èmi ò sá kúrò nínú PDP.
Wọ́n lé yín ni.
I was not sent packing by anybody. I resigned voluntarily.
Due to frustration?
Not due to frustration. I resigned as the youth leader of the party in Ogun State.
Ibẹ̀ ti gbẹ.
For reasons I mentioned earlier.
Ẹ rí nǹkan jẹ mọ́.
Irọ́, àgbẹ̀ ni mí.
Oh.
Ẹ̀hẹ́n. So mo dẹ̀ tún ní, I'm a PR consultant. I'm into public Relations.
relations.
So I have clients. Ẹ̀hẹ́n. Àfẹni tí ó bá jẹ́ pé olójú kòkòrò, ṣó ti yé yín? Ẹ̀hẹ́n. So mò ń jẹun tí àgbẹ̀ ò bá mú wá lóṣù yìí, iṣẹ́ mi tí mò ń ṣe, ti media consultations tí mò ń ṣe, yóò mú wá. Ìjọ tí yẹn ò bá mú wá, àgbẹ̀ á mú wá. So mi ò sì kọjá àyè.
Ẹ ṣe jẹun jẹun lóṣèlú.
Ṣùgbọ́n kò ń ṣe jẹun jẹun o. Ẹ rí i pé mi ti jẹ́ ká ẹ mọ̀ pé olóṣèlú tèmi ní second address. Olóṣèlú tó bá ní second address, ṣó ti eyín, ló máa máa sá kiri sá kiri. But táwa bá ní kóńbì kan síbì kan, a ní reasons tá a fi ṣe. Tá a bá dẹ̀ sọ, ẹ rí i pé no, I think this is okay, this is genuine. So èmi ò sá kúrò ńbẹ̀ nítorí litigations àbí battle for the soul of the party, no, láàrin Abdulrahman àti Turaki, no, kò ń ṣe nítorí ẹ̀. Mo kọ article kan, ẹ ti understand, mo ní I choose conviction over comfort. I choose conviction over comfort. Article yẹn wà káàkiri káàkiri. It's trending.
Bóyá máa fún mi tá a bá ṣe tán.
Máa fún yín. I choose conviction over comfort.
I want to read it.
Kí ni comfort? State youth leader ni mí. Mo ní undeniable access to His Excellency Honourable Ladi Adebutu, undeniable. Wọ́n lè pè mí, "Suko, where are you?" Tí màá lọ bá wọn. Ó yá, sí mi, ṣóṣì wà ní ẹgbẹ́ ìṣá, ó ti tó jọ́ 3 tí mo ti rí ẹ. Màá lọ bá wọn, àjọ máa ń jẹun, àjọ máa ń tọwọ́ bọwọ́. But this is politics.
Kí ló dé tẹ wá dà wọ́n?
This is politics. I've seen situation where husband and wife, ẹgbẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ṣe, ẹgbẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀, because politics, friendship ọ̀tọ̀, politics ọ̀tọ̀. Kì í ṣe pé mo dà wọ́n. Mo jókòó, bí mo ṣe sọ earlier ní pé this is 2027, okay, kí ni àwọn variables, kí ni ó wà nílẹ̀, kí ló ń ṣẹlẹ̀? And as I said earlier, one man showed up, one man showed up. He transformed my community from a place where they see as abúlé, nobody wants to go there, nobody wants to go and side business in Okeogun community.
That one man, ẹ tètè rí, ẹ tètè rí ńgbà tẹ wà ní PDP.
You understand? That one man that Atọ́kùn, atọ́kùn, that one man, Ẹ mọ̀ yìí pé nígbà tó jẹ́ senator tó wà ní senatorial district kan, kì í ṣe ẹsẹ̀kẹsẹ̀ ní iṣẹ́ wọn ń jáde lọ sí senatorial district míì.
Ẹ tètè rí. Later lẹ rí. The one man.
Ìgbà tí iṣẹ́ wọn ti, ẹ mọ̀ pé àwọn èèyàn wọn náà máa kọ́kọ́ máa dá lóhùn. Nígbà tó dẹ̀ yá, láàrin ọdún kan tó ṣe senator, oṣù 6 tó ṣe senator, tíṣẹ́ wa ti ń jáde outside the senatorial district, tí wọ́n ń dáwọn èèyàn wọn lóhùn. Àwa tó jẹ́ pé senatorial district ọ̀tọ̀ọ̀tọ̀, táwa náà ní senator tiwa, tó yẹ pé àwọn náà tún ń dá wa lóhùn káàkiri, iṣẹ́ mọ̀ pé kò máa ṣe máa wò pé àbí àwàdà ni, maybe this man has just maybe constituency project ó wọnú ara wọn ni. Ṣe mọ̀, but nígbà tó ń lọ all across Òkè Ògùn, all across Abẹ́òkúta North, even beyond Abẹ́òkúta North, ó ń lọ sí gbogbo, ó ń lọ sí Yewa, ó ń lọ sí káàkiri káàkiri, ah ah, ó ń lọ sí Ìjẹ̀bú, Ògùn East Senatorial District, pé project máa ń bójú àmọ́ àwọn òkè, no, eléyìí ò dẹ̀ ṣe ẹ̀rọ. Ẹ mọ̀ páwa àti Yewa àṣẹ àbándìrì lọ́dọ̀ wa lókè Ògùn. Ṣe mo lè wòye pé bóyá ẹ̀rọ ni, bóyá contractor yẹn ni ò mọyì ọ̀nà tó yẹ kó ṣe ló ṣe kọjá. Bọ̀ ńgbà tó dẹ̀ ń lọ sí other senatorial district, ó ń lọ sógùn East, ó ń dé Ọ̀dẹ́dá, ó ń dọ́báfẹ́mi Owódé, ó ń dá Abẹ́òkúta South. Ẹ rí signboard yẹn báyìí, facilitated by distinguished Senator Ọlámilékan Adéọlá Yayi.
Yayi.
Then one need to sit down, kó wò wípé this is development we been talking about, that we need one man that will just come and have the interest of the entire people of Ogun State at heart. And this man, ah, ó ti show capacity. These are ihun tí mò ń sọ yóò wà verifiable, you can fact check o. Thank God for Google now. Is there, ẹ lè check o pé ṣé project wọn tó ń ṣe, ṣé ó cut across gbogbo Ògùn State? Ẹ rí i pé all the three senatorial districts ni. Then There is need for a smart politician to sit down and say, "Okay, development náà la kún wá." Ẹnìkan ò bá wà láti party GPM, kẹ́nìkan wá láti kó kán dandan kó jẹ́ party tí mo wà. Tí n bá réyàn kan tó ń ṣe nǹkan tó lè take Ogun State greater to Eldorado, then kí ló stop mi níbi tí mo wà láti lè sọ pé no, mi ò lè align?
To align?
Kí ló stop mi nígbà tó yẹ pé development ni? Tí n bá wá dúró síbi tí mo wà, ṣó ti yé yín, tí mo dẹ̀ ẹnìkan tó ń ṣe dáadáa, tí mi ò lọ sọ pé no, let me align, ó mì pé ó ní interest kan tí mo ní tó yẹ pé personal interest that is not all about the development of Ogun State, òun ni mò ń dúró ṣe níbi tí mo wà yẹn nìyẹn. So I have been able to see clearly, you understand, the good work of Senator Adeola Olamilekan Yayi.
Ó ti yé mi. Yayi.
Mo dẹ̀ wò yí pé no, I cannot close my eyes to development.
Ẹ lè rí rere.
I can Mi ò lè rí nǹkan tó dáa kí wá ní mo dijú nítorí pé ẹgbẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ là ń ṣe.
Kẹlẹ́ rí.
And I cannot remain in my party, the PDP, and say I want to work for him. No, I wasn't trained like that. I don't operate politically like that. So I wasn't wired like that. And the best thing for me is to move closer and join the platform tí ẹni yìí wà, so that èmi náà máa lè sọ pé, "Ah, distinguished senator sir, in case tọ́lọ́run bá ṣe é, tẹ́ ẹ bá di báyìí báyìí, policy báyìí, nǹkan báyìí báyìí wà o, tó jẹ́ pé ó ti wà lọ́wọ́ mi, but torí pé ẹgbẹ́ mi ò sí, ẹgbẹ́ mi PDP ò sí ń jọba in the last 12 years tí mo ti wà ní opposition yẹn, ẹ ti under, but now pé what you are doing, àwọn èèyàn accept yín all across.
Which you have done.
This man is so much loved that when you ask the people of Ogun State pé ó yá, ẹ jẹ́ ká dìbò lénìí, ẹ jẹ́ á dìbò lénìí yìí, Senator Ọlámilékan Adéọlá Yáyí, tẹ́ bá ní ká dìbò lénìí, ẹ máa rí love yẹn, ẹ máa rí turnout yẹn.
Ẹ, ó dìgbà yẹn.
So èmi náà mo wá turn out pé let me join this man because this is development.
Ẹ já dúró dìgbà yẹn.
Like I said, mi ò fẹ́, I don't want to close my eyes to development.
Ẹ fẹ́ díjú
So it doesn't matter the party tán wà, it does not matter the region, it doesn't matter the zone. If you are talking about development, put all those things behind. They are not good criteria to determine who will lead. We are looking at somebody who has the capacity, who has displayed capacity, tó dẹ̀ ti bring nǹkan sí table wípé ó yá, ẹ lọ síbí, ẹ máa báṣẹ́ mi, kò tí ẹ kò máa ń polówó. Ẹ̀yin lẹ máa máa rìn ibi tẹ́ ń ti ń rìn, bóyá ẹ fẹ́ transfer business, ẹ máa rí project facilitated by Senator Ọlámilékan Adéọlá Yayi. Bóyá ẹ fẹ́ lọ síbì kan, ẹ máa dé hospitals, ẹ máa dé health centers, ẹ rí i pé òun ló kọ́ tó yàtọ̀ síbi tó ti ń ṣiṣẹ́.
Fine.
So these are good grounds for me, èmi Ọlásùnkànmí Jídé o, to say, ó yá.
Ìyẹn ti ìyẹn ti dúró sẹ́gbẹ̀ẹ́ kan bẹ́yẹn.
I want to be part of this.
Ṣé ẹ ti wà okay pẹ̀lú yẹn?
Yes.
Now, I am still digging into your activities during your sojourn. Ṣé àwọn èèyàn kan ní nígbà tẹ́ wà ní PDP, inú wilderness, wọ́n lè sọ fáwọn kan pé inú wilderness lẹ wà, mo yọ gbọ́. Wọ́n pẹ́ sọ fáwọn kan pé inú wilderness lẹ wà. Ṣé wilderness lẹ wà nígbà tẹ́ wà ní PDP ni?
Bóyá àwọn tó sọ̀rọ̀ Bóyá not in the wilderness.
Yes or no?
Ẹ máa gbọ́, ẹ mọ̀ yìí pé àgbékalẹ̀ ọ̀rọ̀ oríṣiríṣi ni. Téèyàn bá wà ní inú ẹgbẹ́ opposition, ẹgbẹ́ alátakò, tí ẹgbẹ́ ò dẹ̀ wọlé, tẹ́ ẹ dìbò first election cycle, ẹ wọlé second, third, ṣé ẹ mọ̀ pé ẹ̀yin gẹ́gẹ́ bí ẹni tó ní energy, tó ní ideas, tó dẹ̀ ní nǹkan kan pé nǹkan yìí ló máa wù mí tá a bá form government o, kí governor mi ṣe, ó wà lọ́wọ́ yín, ṣùgbọ́n ibi tẹ́ ẹ wà, ẹ sínú ìjọba, Ẹ wọlé, kò sí pé commissioner A, ẹ wo nǹkan yìí, commissioner B, ẹ wò, kò sí àǹfààní yẹn.
Ẹ wọlé.
Ẹ mọ̀ bí kéèyàn wà ń ta, kí wọ́n kọ́lé kan, kí wọ́n wá fence, mi ò mọ Yorùbá ẹ̀, ó wá wà ń bẹ̀, ṣe ti understand? Àwa opposition, àwa wà ní ẹ̀yìn odi yẹn.
Wọ́n mọ
Ẹ̀jọ̀ adẹ̀ wá wò pé gíní yìí ó dẹ̀ máa dáa tí governor bá lè ṣe o, ṣùgbọ́n a ní access láti wọbẹ̀ yẹn nítorí pé fingerprint wa, wọn ò tí ì configure ẹ̀ pẹ̀lú bá a ṣe máa tẹ kíní ẹ̀ tó máa fún wa ní access nítorí so, but I need good ideas, wonderful ideas Wonderful ideas that will help the government, that will develop the state.
Ẹbí pé wà lágìjù máa náà ni.
But that is why some politicians will sit down and say, vision, ideas tí mo ní yìí kò gbọ́dọ̀ parẹ́.
Kò sí channel láti execute ẹ̀.
Ó yá, okay, I think it is high time kí n lọ join our people, kí n dẹ̀ sọ fún wọn pé these are the ideas on board, and they will accept it.
Jẹ́ n wá ibi tí mo ti fẹ́ lọ.
Tó bá ti accept ẹ̀, bóyá ẹyọ kan nu mẹ́fà tí wọ́n bá ti implement ẹ̀, ìwọ náà indirectly o ti contribute sí ìdàgbàsókè, o ti contribute sí ìdàgbàsókè state ẹ àbí Nàìjíríà nìyẹn. So bó ṣèlú ṣe work nìyẹn. Kò even in marriage, when you look at it, tí pastor àbí àáfà tó ń so àwọn èèyàn papọ̀, You see that at some point, ìyàwó gan máa ń sọ yí pé, àbí ọkọ máa ń sọ pé it is time to move on. Even gan nù gbéyàwó nìyẹn. But in politics, free entry ni, free exit ni. Tó bá ti rí i pé, okay, this time around, nǹkan tí mo ń gbé dání yìí, bí mo ṣe fẹ́ serve yìí, the desire to serve my people, o ò lè actualize ẹ̀ ní bí báyìí because of ihun tó ń ṣẹlẹ̀ sí platform yẹn lásìkò yẹn. Then gẹ́gẹ́ bí ọmọ ìpínlẹ̀ Ògùn rere, kò sẹ́ṣẹ̀ ń bẹ̀ láti wò pé, okay, yes, here they will listen to me. I've established myself where I'm coming from. They know me as somebody who has value, who is passionate about the development of Ogun State. So wọ́n á listen sí ẹ níbẹ̀ yẹn.
Sí èèyàn.
Bó tiẹ̀ jẹ́ ẹyọ kan inú bíi suggestion bíi 10, ìwọ náà ti contribute to development of Ogun State.
Now, ẹ jẹ́ kí n wá bí yín, still digging, mo fẹ́ dig sínú activities yín ní nínú PDP yẹn o.
You are free to do that. You are free to do that.
Because ọdún 12 ò kì í ṣe ìkẹlẹ̀ ní o.
Yes, you are free to do that.
Lára àwọn activities yín, lára àwọn political activities yín, or I don't know, or alignment ní kí n pè ní pé you were once one of the strong followers of late Buruji Kashamu. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Báwo ni ìrìn àjò tún ṣe rí pẹ̀lú àwọn náà?
Olóòtú.
Mo fẹ́ gbọ́.
Ṣé ẹ lọ ka ìwé ń pa mi ni?
A máa research ẹ̀yìn tá à ń gbé bọ̀.
Yes, it's good. It's good. Late distinguished Senator Buruji Kashamu.
Kọ́lọ́ ó fọ̀run kẹ́ Burújí Kashamu.
Kò tiẹ̀ ń ṣe pé bóyá mi ò lè sọ pé follower, ọmọ ni mo jẹ́ fún wọn.
Ọmọ ní òṣèlú.
Because in 2015, 2014 ni mo wọ PDP. Tá bá calculate ẹ̀, ó fún wa níbi 12 tá à ń sọ yẹn. So in the build up to the 2015 election, So ọ̀dọ̀ Gbóyèga Nasiru Isiaka ni wọ́n kọ́kọ́ mú mi lọ.
Election. GNI.
GNI. Àbúrò mi kan, Westo, Wasiu Adékúnlé, à ń pè ní Westo, graduate mass com ní Lójèrè. Òun ló wà ní PDP tó wà pè ní side ọ̀dọ̀ àwọn Gbóyèga Nasiru Isiaka. So yí àyẹn, ó wá rí i pé, ah, ó wá bá mi sọ̀rọ̀ pé ẹ jẹ́ ká jọ ṣe PDP, GNI wì ẹ mọ̀ nígbà yẹn, àwọn náà jẹ́ candidate PDP ńgbà yẹn. Tó mú mi lọ bá àwọn méjì kan náà, Fatai Adéṣẹ́gun, Ọ̀túnba Sanusi. Ó mú mi lọ bá wọn gbà yẹn. Kwai Road ní ẹ máa nígbà tẹ́ ti ṣe ẹ máa mọ Kwai Road.
Mo mọ Quarry Road.
So ilé ìtura kan ni. So wọ́n dẹ̀ introduce mi sí Gbóyèga Nasiru Isiaka. Adébẹ̀, so engagement, ẹ mọ̀, gẹ́gẹ́ bí ẹni tó ní skills, àbẹ̀sí ní kọ̀ọ̀kan lórí social media, I occupy space Ogun State lẹ́sẹ̀kẹsẹ̀ because team wa yẹn, ó wà very wonderful. Ó dẹ̀ àdẹ̀ láwọn èèyàn ẹ̀hẹ́n.
Ó pọ̀, ó pọ̀ ńlẹ̀.
So láàrin ọ̀sẹ̀ 2 3 ṣá, àwọn ọmọ yẹn náà ní o, wọ́n tún náà ti ní meeting pẹ̀lú late Senator Buruji Kashamu. So pé wọ́n ní kí á wá, a tún lọ sọ, àwọn náà lọ, èmi ò lọ. Later ńgbà tán dé, wọ́n dẹ̀ sọ pé àwọn fẹ́ jáde fún senate, wọ́n fẹ́ ní time yẹn, Ogun East Senatorial District, pé so àwọn dẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó yẹ pé ó like young politicians and intelligent and highly cerebral politicians across Ogun State, wọ́n ní káwọn ọmọ èèyàn kọ̀ọ̀kan, local government kọ̀ọ̀kan. Wọ́n sá, mo sá wà fortunate láti wà ń bẹ̀. Wọ́n dẹ̀ educate wọn, wọ́n dẹ̀ bá a sọ̀rọ̀ pé nǹkan báyìí làwọn fẹ́ ká máa ṣe mọ̀, ká máa mold, ká máa shape narrative ibi tó bá necessary pé àwọn kan sọ̀sọ́kùsọ kan, ká educate wọn. Kì í ṣe ká lọ bá wọn jà o, nítorí pé àwọn míì wọn understand the how to engage ní space. Ẹ̀hẹ́n, ìjà ní àbẹ́bù no. Wọ́n ní kì í ṣe pé ká lọ bá wọn jà bọ̀, ká educate wọn. Tẹ́ ẹ bá educate yẹn ní ẹ gan, kò ní máa bẹ́ ìjà, kò ní máa kọ̀kú kọ mọ́.
Ó kàn jẹ́ Ó kàn yẹ pé nínú education yẹn, olóṣèlú náà, èébú náà ò máa jáde.
Nígbà tó yẹ pé jà ló lọ gbé jù. So, ẹ ti understand. Èmi ò tiẹ̀ máa ń trade inú ẹ̀ o.
Propaganda nǹkan.
Mi ò trade inú ẹ̀ o. So ṣe mọ̀ bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ meet Burújí ni.
Bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ṣe mọ̀ bá ṣe ń ṣiṣẹ́ yẹn lọ, recommendations ń wá lọ́tún lósì ṣá. Ọjọ́ kan, wọ́n kàn pè mí pé no, ibi tó ti ń ṣiṣẹ́ yẹn, èlò ní salary ẹ̀? Ìgbà yẹn mò ń ṣiṣẹ́ ní IT firm kan ní Ìkẹjà l'Ékòó, financials.com. Ní time yẹn, financials.com yẹn, a ṣẹ̀ gba contract kan lọ́wọ́ Sidat Haidar láti Pakistan láti manage software àwọn Reckitt Benckiser. Mo dẹ̀ wà lára àwọn tó implement software yẹn. So permanently, inú Reckitt yẹn ni mo tiẹ̀ ń resume sí, nítorí pé software yẹn, sales and distribution ni. So mo wà lára àwọn tó implement software yẹn, despite wà pé mi ò tiẹ̀ ní IT background, but a versatile young man, tí training bá ti wá, there is nothing I cannot do. Once tẹ́ bá ti put me through, I pick up from it.
Epic.
So mo wà lára àwọn lọ sí state káàkiri. Wọ́n dẹ̀ ní pé àwọn fẹ́ kí n resign. Mo ní, ah, ibi tí mo wà yìí, owó ti gọbọi gan sa o, owó yẹn ti gọbọi o. Wọ́n ní Kí n má worry pé bí mo àwọn ṣe ń sọ̀rọ̀ yẹn, kí n máa lọ sí Ìjẹ̀bú-Igbó. Ah, ṣé bọ́n ṣe ń fiṣẹ́ lẹ̀ nìyẹn? Èmi ò rírú eléyìí rí o in my life. Ah, gẹ́gẹ́ bí ọmọ tó dáa, mo wá lọ bá MD mi, Alhaji Dọ̀tun Ọlálẹ́yẹ, kí Ọlọ́run fọ̀run kẹ́wọn, àti lose wọn. Ọmọ Ẹ̀gbá náà ni wọ́n, ẹ̀gbọ́n wa lẹ́gbàá ni wọ́n. So wọ́n á lọ bá wọn, ó ní yes, Súnkànmí, yes, máa yẹn, ah, tó fi lè pè é ọ̀nà ni, you have to go. Ah, mo ní kí n fi iṣẹ́ lẹ́ ní No, you have to go.
Iṣẹ́ yín lẹ̀.
Mo dẹ̀ fún ẹ ní 3 months, tó bá wà comfortable pẹ̀lú relationship àti service, you can come back because you are valuable to us here.
You can come back.
We cherish you so much. Ah, wọ́n á ní, ọ̀gá, ẹ come again. Ó ní yes, you can go. Ah, ok, mo wá ń lọ, mo sàtún lọ kọ laptop àti gbogbo àwọn nǹkan tó wà lọ́wọ́ mi tó jẹ́ property company, mo lọ mú lọ sí HR pé kí n lọ hand over.
Hand over.
Ìjọ kejì náà pè mí pé wọ́n lo hand over laptop àti gbogbo àwọn kíní. Mo ní bẹ́ẹ̀ ni sir. Ó ní no, they are yours, ó yá, wá kó. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, bí mo tún ṣe láti Ìjẹ̀bú-Igbó, mo ṣe sáré wá sí Ìkẹjà nìyẹn. Mo tún kó gbogbo àwọn laptop yẹn pé ah, Ọlọ́run ọba ò mà ṣe o. Nígbà tí mo Ah, Kò sí iṣẹ́ tí wọ́n fẹ́ mi ṣe tí mi ò máa ń ṣe dáadáa, máa ń ṣe ni.
Bóyá yín náà dáa ni. Bóyá yín náà dáa.
Gbà àwọn míì tí àwọn colleagues mi máa ń sọ pé ó ti gbéṣẹ́ sórí eye service ni. No, èmi fẹ́ deliver ni. I want to deliver. Bí wọ́n ṣe kọ́ mi láti kékeré nìyẹn. Daddy máa sọ pé anything tó bá ń ṣe, what is worth doing, ẹ ti understand?
What is worth doing at all is worth doing well.
You must deliver. No excuses. So bí mo tún ṣe kó kinní yẹn nìyẹn, àwọn tún ní pè mí pé Oyèjídé, tí o bá 3 months, mo ṣì space ẹ ṣì ayé ṣì wà ń bẹ̀. Mo dẹ̀ ṣe débẹ̀ ní bí mo ṣe débẹ̀ sí lọ búùjì ní kí ni mo need kí mo fi bẹ̀rẹ̀ iṣẹ́. Mo kọ laptop, gbogbo everything ń gbàdán fún mi lówó laptop. Laptop náà ṣe rà fún mi níbi tí mo ń bọ̀, èmi yá mú owó yẹn.
Ẹ pocket àjẹmọ́nú.
pé yes, Àjẹmọ́nú tèmi lélẹ́yìí. Laptop yẹn dẹ̀ tuntun, mo fi hàn pé ah, ẹ̀ Toshiba ní lọ́dún yẹn lọ́hùn pé ah, eléyìí kíní kan. Bí mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú wọn. So wọ́n wá mú mi bí ọmọ.
So ṣe jẹ́ bí spokesperson fún wọn ní?
Wọ́n wá mú mi ẹ No, èmi gan kọ́ ni spokesperson yẹn direct.
Àbí mobilizer?
Mo bá yàn kan bẹ̀, Austin Oníyọkọ̀. Òun ló jẹ́ media aide wọn. Èmi wá jẹ́ assistant ní under Oníyọkọ̀ yẹn. Èmi ní bí number two ní media. So ọ̀gá mi ni. Tá a bá fẹ́ ṣiṣẹ́, wọ́n ti yaṣẹ́ eléyìí, ìwọ ló máa take care eléyìí tí n bá ti kọ́. Ẹ mọ̀ pé in journalism náà, editor máa wà. Ìwọ tó bá kọ report, so wà á máa send ẹ̀ sí. Àìgbà mi á ní, "Wow, this is wonderful, ó wà okay, ẹ lọ lò bẹ́ẹ̀." Ìgbà míì ó dẹ̀ máa flesh ẹ̀ up. Ṣó ti yé yín? So bá a ṣe jọ ṣiṣẹ́ ṣiṣẹ́, so Senator Burújí láti bẹ̀ ni wọ́n put me forward tí mo di. Ẹ mọ̀ pé bá a ṣe ń ka oyè yẹn, mo ṣe PRO, mo ṣe gbá, kò easy o. Èmi á máa sòótọ́ ọ̀rọ̀ o.
Kò easy.
Èmi ò ń gbéra mi ga o.
Kò yẹ Jagun òṣèlú.
Àwọn ní Ó yá, ìṣe public secretary, ọmọ yìí Súnkànmí Oyèjídé, ó ní what it takes. Gbogbo àwọn stakeholder náà dá, ah, òótọ́ ni, ó lè ṣe é. Bí ìgbéga yẹn bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. So tí n bá fẹ́ kọ ìwé lénìí nípa ìrìn àjò mi, mi ò nígbà tí mú Senator Burújí Kàṣámù kí n kọ wọ́n síbẹ̀ gàdàgbà báyìí in capital letter, kí n kọ Austin Oníyọkọ̀ tí mo ṣiṣẹ́ ní under ẹ̀, tí ó jẹ́ kí n settle down, tí ò wò yí pé ah, ọmọ yìí tó ń kọ yìí ó máa fẹ́ lé mi dànù.
Kò tíì pé.
Máa yẹn ò wò bẹ́ẹ̀. Máa yẹn ò. As a matter of fact, ó tún sọ fún mi ní pé, "Ah, thank God you are around now," torí gbogbo iṣẹ́ yẹn orí mi nìkan ló wà. So Austin Oníyọkọ̀, máa dárúkọ Barrister Taiwo Ṣọ̀tẹ̀, Pepe náà ń pè ẹ ti understand?
Barrister Taiwo Ṣọ̀tẹ̀, wọn ṣọ̀tẹ̀ yín.
Pepe kò ṣọ̀tẹ̀ mi, ẹ̀hẹ́n, kò ṣọ̀tẹ̀ mi.
Ṣọ̀tẹ̀ ò ṣọ̀tẹ̀.
Wọ́n help mi láti set. Ẹ mọ̀, èmi ọmọ Abẹ́òkúta tí mo wá lọ wà ń Jẹ̀bú, ṣe mọ̀ pé kí n tó acclimatize, kí n tó settle down, kò easy o.
It isn't easy.
But wọ́n help pé no, Suko ya freestyle, kọ ohun tó bá ṣe tí wọ́n dẹ̀ máa gbé, No, wow, I give it to you." So confidence yẹn náà wá go ṣe mọ̀ pé kò sí béèyàn ṣe lè, ok, inú studio yín mo wà nísìn, bí mo ṣe jẹ́ pé mo mọ̀rọ̀ sọ tó ṣe gbogbo ẹ̀ṣẹ́ bí tí n bá dé bí tẹ́ ẹ bá ń lejú ká tó wọ studio, tí gbogbo àwọn crew yín tó wà friendly, ẹ mọ̀ pé tí n bá dé bí, ọlọ́màjẹ́ kéèyàn ṣì sọ ńṣe ní mọ̀ gbọ́n o.
Tẹ́ fi ṣiṣẹ́.
But mo dé bí ẹ̀rín, ẹni tó kọ́kọ́ wá mú mi láti ìsàlẹ̀ tó mú mi gòkè, very friendly, mo jókòó, very friendly, kinní kan, omi, gbogbo ẹ̀. Mo tún dé gbogbo ibi tí mò ń wọ̀ ká tó wọ studio.
Yes, sir.
Ṣe mọ̀ pé mi náà ọkàn mi ti balẹ̀ pé mo wà nílé.
Yes, sir.
Bẹ́ẹ̀ lọ̀rọ̀ mi ṣe rí. So, but unfortunately, 2020 Ọ̀rọ̀ tó promise wọ́n pọ̀ fún mi personally pé má worry, reps yẹn ó máa lọ. Personal tó sọ fún mi personally, but unfortunately 2020 wọ́n ní Igi tó da kò pẹ́nu gbówó rà ń pé àwọn èèyàn, ẹni ẹlẹ́ni fẹ́ kan lé ní o, kì í ṣe pé ó fẹ́ ṣèkà o.
Ikú àlùmọ́tù. Kì í pẹ́ nígbò.
Òun kàn lọ́n tí ọkàn pé igi ló sanra báyìí tó wà ókè o. Ah, ikán òdẹ máa ń jẹ o, kò máa ń sọ o. Yóò kàn gègé ní tiẹ̀, kò mọ̀ọ́mọ̀, yóò gègé ní tiẹ̀ pé ó yá, ẹ bá mi là ilé yìí náà, ó lè rúfu lé mi. Ẹ tẹ́ bá wọnú gbó, ẹ lè wọnú gbó kẹ́ ẹ ráwọn igi torí wọn ràn ràn tẹ́gùn wà lára wọn. Tẹ́ bá ní kọ́ àwọn engineer, àwọn operator bá yín gé, wọn á ní ọ̀gá, irú igi eléyìí ò dáa torí bó ṣe rí ẹ̀gún wà lára ẹ̀ gé tó dáa, tó smooth, tó kí yẹn, òun làwọn èèyàn máa gé tó ṣe ní igi tó dáa.
Tó dáa yẹn ni wọ́n Kọ́lọ́un bá wa fi ọ̀run kó fi kẹ́ Senator Burújí Kàṣámù.
Kọ́lọ́run bá wa fi ọ̀run kẹ́ wọn. Ṣùgbọ́n àwọn ará Ìjẹ̀bú-Igbó, wọ́n wá ṣe nǹkan kan. Ọmọ wọn, Honourable Rasheed Kashamu, nígbà tá a dìbò tó contest assembly, wọ́n rọ ìbò yẹn fún un.
Wọ́n rọ̀ fún un.
So ó wà ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin Ògùn State ti báyìí.
Ó di bíná bá kú, àfẹ́rù bojú, bọ́gẹ̀dẹ̀ bá fọ́ kú, àfọmọ́rọ́pò.
Kàṣámù náà ti bẹ̀rẹ̀ legacy yẹn. Ó ti bẹ̀rẹ̀ legacy yẹn báyìí. So ibikíbi táwa bá dẹ̀ wà tán bá sọ̀rọ̀ wọn, ṣó ti yé yín? Tó bá yẹ pé láì dáa ni, bóyá ni àmọ̀ kan ló fi sọ, àní bàjá, á ṣàlàyé fún un pé Senator Burújí, èmi ṣiṣẹ́ pẹ̀lú wọn fọ́dún 5 o, wọn ò rí bó ṣe sọ yín.
ẹ put
Ẹ má bínú o, ṣe mọ̀ díẹ̀ díẹ̀ náà, ibi tí ẹnu bá dé, ẹsẹ̀ ò lè débẹ̀, bọ̀ díẹ̀ díẹ̀ tán bá ń sọ lẹ́gbẹ̀ẹ́ wa, tá a bá wà ń bẹ̀, a máa set record yẹn straight.
Thank you so much.
So bàbá ní late Senator Burújí jẹ́ sí mi.
Senator Burújí. Fine. Ẹ má bínú pé mo ṣe wá dìrọ̀ mọ́ PDP yín tẹ́ ti kúrò ibi àtijọ́ yín, ìgbà àtijọ́ yín ni.
Mo pẹ́ ń bẹ̀, so mo pẹ́ ń bẹ̀, so
Ẹ pẹ́, ló jẹ́ kémi náà ò pẹ́ lórí ìrìn àjò yín bẹ̀ o.
Ẹ ó yà olóòtú ẹrù obódo.
Ẹrù obodò. Fine, mo ń bọ̀ nínú APC yín tuntun o, ti ẹ̀yin tẹ́ ti ẹ̀hẹ́n. Now, nínú PDP yín yẹn náà, lẹ́yìn tẹ́ kúrò, tí ìrìn àjò yín tó sún kúrò ní late Senator Burújí Kàṣámù, ẹ̀yin kan náà tún ní star witness. Ojú wọn ló ṣojú mi ẹ̀, wọ́n ní òṣojú mi ẹ̀ pẹ́ ń kóòtù. Ẹ̀yin ní star witness nínú ẹjọ́ ìbò gómìnà Dàpọ̀ Abíọ́dún versus Ládi Adébútú, ọmọ bàbá Kẹ̀ṣíntìn. Ẹ̀yin lẹ́ lọ ṣàyà gbangba báyìí ní kóòtù gẹ́gẹ́ bí star witness, tẹ́ lọ dúró, tẹ́ lọ jẹ́rìí gbé Ládi Adébútú against the current governor of Ogun State tẹ́ ti wà nínú ẹgbẹ́ wọn báyìí. Báwo ni ìrìn àjò tó ṣe gbé yín lọ́dọ̀ Ládi Adébútú, then tó fi á di pẹ́yìn ní star witness nínú question box, tẹ́ wá ń jẹ́rìí wájú tribunal? Ẹ wá, Ọlọ́run ló mọ bẹ́ẹ̀ ṣe mọ tákù governor Dàpọ̀ Abíọ́dún gbà yẹn.
Ẹ atọ́kùn, ẹ ṣe. Ṣe ẹ mọ̀ pé star witness tẹ́ sọ yẹn, èmi ni ohun tí mo ṣe lè fi jẹ́ star witness ni pé èmi ni collation agent Honourable Ladi Adébútú ní INEC. Èmi ni agent.
Òun ló jẹ́ ń lò ní star witness.
ló sọ mí di star witness. Ṣe rí, kì í ṣe pé èmi náà ni mo jẹ́ the best hand nínú PDP ní time yẹn. Ṣùgbọ́n ṣe mọ̀ pé bí mo ṣe sọ pé nǹkan tí n bá ń ṣe, téèyàn wà dutiful, tó dẹ̀ ní integrity, tí ò ń ṣe ẹni tó máa sáré ju díẹ̀ sí, tó máa sáré gbà pé yá no. Ṣe mọ̀ pé trajectory yẹn, ìrìn àjò yẹn, àwọn èèyàn wọ́n take note. Ẹlòmíì lè má rí ẹ rí, a máa gbọ́ Suko, Suko. Ọ̀pọ̀lọpọ̀ ló ti pè mí nígbà tí mo dé PC o, páwọn ò rí mi rí, ṣùgbọ́n àwọn ń gbórúkọ yẹn, ah, káàbọ̀, káàbọ̀. Fóònù yìí ó kú for 4 days, for 4 days fóònù mi ó ń gbóná ni ní Ogun State nígbà tí mo move lọ sí All Progressive kan. Ṣe rí ìyẹn, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ èèyàn mi kan, ẹ̀gbọ́n ọ̀rẹ́ ni, Dr. Sunday Ṣọlárin. Òun ni secretary, àwọn ni secretary PDP lásìkò yẹn. Ṣó ti yé yín? Nígbà ẹ mọ̀ pé tán bá fẹ́ lọ ṣe returning officer, agent governor, ó gbọ́dọ̀ jẹ́ni tó ní integrity, tó dẹ̀ lè marshal point ẹ̀, tó dẹ̀ lè sọ̀rọ̀ ní ṣojú anybody in line with the provisions of the Electoral Act.
Act, okay.
Torí Electoral Act yẹn ló ń guide ohun tí INEC ń ṣe, and where necessary, the Constitution of the Federal Republic of Nigeria, where necessary. So ibẹ̀ ni wọ́n ti wòye pé, ah, Suko, ah, kò ń gbọ́, kò ń gbà ní o, ẹ lè fún lábẹ́tẹ̀lẹ̀ o, kò ní gbà o. Kì í dẹ̀ ṣe pé kò nílò owó o, ó lè má kú ju 2,000 lọ lápò ẹ o. Kẹ́ ẹ gbé 20 million lẹ́, a máa sọ fún, a máa sọ òyìnbó ni, a máa sọ òyìnbó ni.
I can't be bought.
Àwọn kan tiẹ̀ ní gbaná ṣókò ní.
Kìnìkan kìnìkan ẹ tó ń bá sọ bẹ́ẹ̀, terminology táwọn understand náà fi sọ.
Àwọn ọmọ orí street Wọ́n ní gbaná
Ẹ ti understand, but àwọn olóyìnbó, wọ́n lè sọ pé ó wà dogged.
Ó wà resilient.
Ó wà resilient, exactly. But àwọn yẹn tó sọ gbanáṣókò yẹn mọ̀ language street vibe, street, bó ṣe yé àwọn nìyẹn. Ó ti yé yín, but àwọn olóyìnbó á ní very resilient, dogged and committed, dutiful, oríṣiríṣi adjective bẹ́ẹ̀ ṣe Mi ò score ara mi o, ẹ̀yin lẹ sọ̀rọ̀ débẹ̀ o.
Ẹ̀ ń score ara yín nìyẹn o.
Ah, ta ni mí níwájú Ọlọ́run?
Ẹ máa sọ̀rọ̀ lọ.
Èmi kékeré yìí níwájú Ọlọ́run.
Ẹ máa sọ̀rọ̀ lọ.
So ṣe mọ̀, Wọ́n wá ronú ronú tán, wá wẹ́n tó fẹ́ ṣe agent Honourable Ladi Adébútú.
All right.
Sunday Ṣọlárin yẹn ló wá ní Suko wà ń bẹ̀. Ẹ mọ̀ pé bọ̀bọ́ yẹn kò gbọ́ kò ń gbà ní tẹ́ bá sá ti mọ nǹkan tó fẹ́ ṣe, tẹ́ ti fún ní proper guide, ó máa deliver. Honourable Ladi Adébútú náà, mo ṣe sọ yìí pé olóore mi làwọn náà o. Àwọn náà dẹ̀ gbà pé yes, I think Suko can do the job. Ṣe mọ̀, àmọ́ ńgbà tí wọ́n ṣe tán, announce a day to that election, ẹ mọ̀, àwọn àgbàlagbà míì dìde pé kíní àtàrí àjọnàkú ni, àgbàlagbà bíi professor, the PhD holder, òun ló máa lè ṣe láti intimidate kí wọ́n gbé àmì doctor kíní kan kíní kan kíní kan. Sunday Ṣọlárin náà ló dúró pé irọ́ ni, iṣẹ́ tó wà nílẹ̀ yìí, ẹni tó máa lè ṣe rè. So Honourable Ladi, èmi ò tiẹ̀ tí ì mọ̀ gbogbo gbà tó ń sọ lẹ́yìn wọn tí announce pé mi máa ṣe o.
Àyà yín ò dẹ̀ já.
Gbà tó dẹ̀ sọ later náà, wá sọ fún mi pé Suko, you be the agent for the governorship collation at the collation center ní INEC. Ah, mo kọ́kọ́ wò pé kí lẹ̀ ń sọ yìí, ṣé bóyá ti assembly lẹ́fẹ̀ẹ́ sọ fún mi? Ṣé ẹ mọ̀, wọ́n ní governor. Mo ní, ah, ó yá, come around. So wọ́n dẹ̀ fortify mi, everything, electoral, everything náà, Google wà, everything wà now. Ṣó ti yé yín? So bá a ṣe dìbò tán, bí mo dẹ̀ ṣe lọ́bẹ̀ nìyẹn o. Èmi gan bí mo ṣe ń ṣe, ó sì wà lórí YouTube.
Bó ṣe ń gbà yẹn, ṣe ní lọ́kàn pé Adébútú máa ń win ní Dàpọ̀ Abíọ́dún tó jẹ́ current governor ni?
Dọ́là.
Ṣe ní lọ́kàn?
Ẹ mọ̀
Were you so sure?
Ẹ mọ̀ pé láti lọ ṣe agent, kò nídìí kéèyàn mọ̀ yìí pé ẹni tẹ́ fẹ́ ṣe agent fún máa wọlé o. But àwa mọ̀ yìí pé a ti ṣiṣẹ́ wa across the 20 local government. A dẹ̀ ti nígbàgbọ́ pé àsìkò wa ní 2023 yẹn. Yes, a ti nígbàgbọ́ tó a ti ṣiṣẹ́ lọ́sàn-án lóru. Mo tún ṣẹ̀ ń lómi lára ni. Gbogbo wa la Pátápátá, látàrí pé bí ajẹ́rìí Jehovah, ẹ mọ̀, bá ṣe ń ṣe, bá ṣe ń bọ́n ṣe, bá jẹ́rìí Jehovah ṣe máa ń ṣiṣẹ́ yẹn tọ́rọ́ ní Taratara.
lẹ́rù. Taratara. Ṣiṣẹ́ Jésù.
Bẹ́ẹ̀ la ṣe lọ ṣe.
Ṣiṣẹ́ Jehovah.
Ẹ ti understand? So nígbà tá a dẹ̀ débẹ̀, ṣe mọ̀ pé result máa bá mi ń bẹ̀ ni. Mo kàn dẹ̀ ní pé result tó ń wá, tó ń wá, bí mo ṣe ń ṣe, tí mò ń compute, tí mò ń ṣe lórí Excel, tí mò ń ṣe, mo kàn rí i pé ah, ó kàn bọ́ sí yes, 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 yes ni. Tí ó di yẹ, ó fún afẹ́mi náà ní agbára láti lè sọ̀rọ̀ níwájú returning officer INEC ni ẹ, láti lè cite provisions of the Electoral Act.
So ẹ wá jọ ẹ wá jọ ń takú ara yín.
No. Mo ń cite ẹ ní ńṣe Ni ńṣe là ń kọ́ tẹ̀ ó kò bóyá lọ́ọ̀yà ni mí ní INEC office yẹn.
Ní tribunal.
Wọ́n rò pé lọ́ọ̀yà ni mí ni. Bí mo ṣe ń lu eléyìí ni mò ń lu eléyìí. Tí wọ́n bá gbé result kan wá, tí n bá ti rí citation tí ó lọ in line pẹ̀lú error, mistake kan ṣe ń bẹ̀, máa citation yẹn ni máa fi back claim mi, because if you don't use it, they will not listen to you. But òfin yín, ẹ̀yin gan tẹ́ ẹ jókòó yìí, òfin yín ló wà ń bẹ̀ o. Provisions báyìí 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 ni o.
Ìyẹn
Section this is ẹ bẹ́ẹ̀ ni. Ìṣe ló tẹ̀ dá wípé mo ti ń kàwé yẹn láti bí ọdún 5. Ẹ ti understand?
Okay.
Ọlọ́run dẹ̀ fún mi ṣe.
Ó dẹ̀ fún yín ṣe.
Mo dẹ̀ gbìyànjú, ṣùgbọ́n Ọlọ́run tún sọ yìí pé àwa kọ́ ni wọ́n máa gbàdúrà fún níbẹ̀ yẹn.
Kádàrá Allah.
So kò dẹ̀ sí nǹkan tó anybody lè ṣe, ṣùgbọ́n window wà fún wa. Window yẹn náà ni pé ká lọ sí tribunal. Láti tribunal, you can go to appeal court, appeal court to the Supreme Court, and the Supreme Court is the final arbiter. After Supreme Court, no any other place tó lè gbẹ́jọ́ lọ mọ́. So wọ́n ṣe decide in Supreme Court nìyẹn pé, well, we lost that election truly.
Lára àwọn kí n tó sáré kúrò níbẹ̀ yẹn, lára àwọn ẹ̀sùn, allegations, allegedly now, tí àwọn camp tí ẹ̀ ń bá ṣe jọ́ nígbà ìbò gómìnà yẹn, lára àwọn ẹ̀sùn tí wọ́n fi kan Ládi Adébútú ni pé wọ́n fi ATM, wọ́n fi ń rábò tàbò gbébòjíbò nígbà tí wọ́n lọ customize àwọn special ATMs kan báyìí tí wọ́n wá fi ń fún àwọn èèyàn, wọ́n ń fowó sí fún àwọn èèyàn. Ṣé ẹjọ́ yẹn appear Ṣé àwọn yẹn gbé ẹjọ́ yẹn wá lára àwọn ẹjọ́ tán fi tákù ẹ̀yìn níwájú tribunal?
Atọ́kùn, Tí ibi tá a bá ti rí opportunity láti set, mi ò ń ṣọmọ ẹgbẹ́ yẹn mọ́, ṣùgbọ́n èmi ò ní torí pé mi ò ń ṣọmọ ẹgbẹ́ yẹn mọ́ kí n wá máa sọ̀sọ̀kúsọ nípa èèyàn.
Sáà.
Àtijọ́ jókòó, àti jẹ, àti mu. Mo sọ pé mo ní undeniable access to him, ṣùgbọ́n èmi, as far as 2027 is concerned, mo fẹ́ chart new course, mo fẹ́ move on. Ṣé ẹ rí ohun tó ṣẹlẹ̀, káàdì tí wọ́n ń sọ yẹn, ìyá wọn, màmá wọn kú, Dame Caroline Adébútú. Ó kú lásìkò tá a fẹ́ ṣe election yẹn. Wọ́n wá ní foundation fún wọn tó fi ń reach out sí àwọn mẹ̀kúnnù across Ogun State. Káàdì yẹn, tẹ́ bá lọ wò ó dáadáa, ẹ rí i pé Dame Caroline Adébútú Foundation ló kàn kọ sí o, kò ń ṣe Honourable Ladi Adébútú.
Kì í ṣe káàdì ràbò.
Kò ń ṣe káàdì ìràbò funfun báyìí ní bẹ́ẹ̀ ṣe sọ lóòótọ́, but Dame Caroline Adébútú ló wà ń bẹ̀ láti fi reach out foundation lórúkọ ìyá ẹ̀, nítorí pé family yẹn, wọ́n máa ń ṣàánú ni, ẹ ti understand? So àsìkò election, ṣó ti yé yín? Ṣe mọ̀ pé ara ìjà lẹ́yìn wà, àwọn kan gbé ah, báyìí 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 báyìí, ṣùgbọ́n matter yẹn, ó wà ní court. Ẹ dẹ̀ mọ̀ pé ohun tó bá ti wà ní ilé ẹjọ́ kò yẹ ká sọ àfẹn tí ò bá dákan mọ̀.
Èèyàn ò ní sọ púpọ̀. Ẹja kúrò ńbẹ̀. Bẹ́ẹ̀ ni.
So ó wà ní court.
Ẹja kúrò ńbẹ̀, ẹja kúrò ńbẹ̀. But now that you are in APC, àti mo ti dé APC yín báyìí, ṣé ara yín ti balẹ̀ báyìí?
Ó yá.
Mo fẹ́ bi yín pé, how do you now feel coming back to the enemy's camp? As in, ah, ṣé mọ̀ pé ibi tẹ́ ẹ ti jẹ́ opposition tẹ́lẹ̀, ẹ ti kúrò ńbẹ̀ báyìí, ìyẹn ti di láíláí pọ́n gbàbí, ibẹ̀ yẹn ti di Íjíbítì, ẹ fẹ́ padà. The Egyptians you have seen before, you will see them no more. Now, how do you feel coming back to one time enemy's camp, which is APC? Dàpọ̀ Abíọ́dún, governor Ogun State lọ́wọ́lọ́wọ́, tẹ́ lọ tákù ní tribunal agent nǹkan kan tẹ́ ṣe yẹn, ṣé àyà yín, báwo lẹ̀yin olóṣèlú ṣe máa ń ronú ná? Ẹ láyà gan, ṣé àyà yín ò já, ẹ̀rù ò bà yín, like èmi Apollo lánàá, mo ti di ti Paul lónìí? Ojú wo lẹ? Ok, ẹ jẹ́ n béèrè báyìí, have you met with the governor of Ogun State látìgbà tẹ́ ti port sí APC báyìí? Ṣé ẹ ti fojú rinjú pẹ̀lú Governor Dàpọ̀ Abíọ́dún?
No, mi ò tí ì meet Excellency Governor Dàpọ̀ Abíọ́dún.
Kò ní fẹ́ rí yín o.
Ní ìgbà tí mo ṣẹ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ All Progressives Congress yìí, mi ò tí ì meet wọn. Ṣùgbọ́n mo ti láǹfààní láti meet wọn rí ní 2020 nígbà tí mo jẹ́ PRO IPAC nígbà yẹn. Mo ti meet wọn nígbà yẹn ní 2020. Ah, ìgbà yẹn àwọn èèyàn jẹ́ sọ pé ọmọ Burújí, ọmọ Burújí, torí àti lose one time yẹn.
Senator Ọgbọ́n yẹn.
So ọmọ Burújí nìyẹn, wọ́n dẹ̀ àdẹ̀ kíra wa, mo ṣe ní picture yẹn lọ́wọ́. But nísìn mi ò tí ì meet wọn nítorí pé mo ṣe ń settle down ni.
Ẹ tí meet wọn.
Ó ṣeé ṣe kí ìròyìn má tiẹ̀ ti kó má ti dọ́dọ̀ wọn, but I doubt it.
Wọ́n á ti gbọ́.
Ẹ ó ṣeé ṣe.
Ah, táwa fi gbọ́, tá fi.
So mi ò tí ì meet wọn, but mo mọ̀ pé
Tẹ bá meet wọn, kí lẹ máa ṣe, kí lẹ máa sọ, báwo lẹ máa fi?
ẹ mọ̀ pé governor wa, ṣe ra àwọn olórí wa yẹn, àwa tá a ṣòṣèlú la máa ń rí wípé ah, nígbà kan ọ̀tá lẹ jẹ́, kò ń ṣọ̀tá o. Ṣe mọ̀ pé governor wa ń gbà kan, PDP làwọn náà ti bẹ̀rẹ̀ ìrìn àjò wọn lógùn State. PDP ni wọ́n ti bẹ̀rẹ̀. Ẹ ti ọ̀dà èmi ṣẹ́ wá rí ibi tèmi wà yìí, kò ń ṣe pé enemy kankan o. Mo sọ fún yín, mo bẹ̀rẹ̀ láti AD 2014, ACN APC ni mo ṣẹ̀ wá sí PDP o.
PDP.
So this is homecoming for me.
Homecoming.
Homecoming for me. Gbogbo àwọn leaders wa tí mo dẹ̀ ti rí so far pé ah, ọwọ́ ọmọ leader wa, ọmọ ọ̀rẹ́ mi, ìyẹn àwọn tó ń jọjọ́ gbẹ́ pẹ̀lú bàbá mi tó ń ṣe wà ẹ̀hẹ́n pé ah, leader, homecoming ní inú òṣèlú la bí ẹ sínú progressive la bí ẹ sí.
Sọ ọmọ wálé ni
This is homecoming for you, and torí ẹ̀ ló jẹ́ pé wọ́n dẹ̀ ti ń help, mo ń tètè settle down as if bí ẹni pé mi ò tiẹ̀ lọ bí kankan rárá láti 2014 ni.
Meaning ilé ìtura lọ́wọ́lọ́wọ́.
Wọ́n help mi. Ó ń tura. So nígbà tá a wà ní opposition, of course we will do the job of the opposition. We will do the job of the opposition, which is mainly to demarket You understand?
The opposition.
Demarket those in government, demarket them.
Demarketing them.
Demarket them. How do we demarket them? Tá a bá ti rí lacuna kan, tá a ti rí ibì kan tí ò lọ bó ṣe yẹ kó lọ, ground ni fún àwa gẹ́gẹ́ bí opposition láti jáde síta ká demarket, ká wá market ara wa wípé ìjọ́ mi tá a bá fẹ́ dìbò, ẹgbẹ́ tọ̀dọ̀ tiwa ó báyìí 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 ló lè ṣe, ló lè ṣe. Iṣẹ́ opposition ni. His Excellency Governor Dàpọ̀ Abíọ́dún, wọ́n dẹ̀ understand wípé yes, this young man was doing his job as a member of the opposition, as somebody who loves his party so much, because àwọn èèyàn máa ń challenge wa pé ẹ̀yin opposition, you are even dead in Ogun State, you are not talking, you are not saying this. Àwọn akọ̀ròyìn náà ni o. Nígbà tá a bá wá sọ̀rọ̀, ẹ má bínú.
Ẹ máa sọ̀rọ̀.
Nígbà tá a bá tún wá sọ̀rọ̀, ẹ ti ọmọ orúkọ bẹ́ẹ̀, ẹ mọ̀ pé yes, wọ́n á fẹ́ balance story wọn. Àwọn náà máa pe commissioner pé àwọn náà ní náà wá bá wa o pé ká sọ̀rọ̀, àwọn náà máa tún pe commissioner for balancing.
A gbọ́dọ̀ pè ní Balancing ni.
Wọ́n ní commissioner for agric, I have a story here that the public secretary of PDP in Ogun State, Oyèjídé Súnkànmí, nígbà tí wọ́n public secretary yẹn, he said, so what's your reaction, sir?
Ẹ gbọ́ Can you comment, debunk Reaction.
Ó dàbí iṣẹ́ mọ̀ pé iṣẹ́ oníròyìn kò yé àwọn èèyàn.
Devil's advocate ni wá.
Ìgbà míì, devil's advocate, wọ́n á máa pè wọ́n bí èṣù. Èmi ò tiẹ̀, ẹ ti understand pé èṣù Tako sí kéwọ́n lè jà kémi lè wòran.
Devil's advocate. Àtakò sí o.
Ó ẹ̀ ti tako sí ohun tó lọ, ó yé mi.
À ń balance àwùjọ ni.
Ó yé mi ní ẹni láti balance, because nígbà tẹ́mi bá sọ̀rọ̀, tí mo lọ sọ̀rọ̀, tẹ́nìkan dẹ̀ lọ publish ẹ̀ bẹ́ẹ̀ tí ò reach out sí ministry tó wà concern or chief press secretary governor tó kàn lọ publish bẹ́ẹ̀, ah, ńṣe ló dàbẹ́ pé ó ṣe PR fẹ́mi, PR ló ṣe fẹ́mi.
Sí igun yòókù.
So tìye tí ò dẹ̀ lọ bẹ́ẹ̀.
Tí ò jẹ́ kó rí bẹ́ẹ̀.
Ẹ ti understand? So ìgbà tẹ́ tá a wà ń ta gbà yẹn, a lè sọ pé yes, gbàgbọ́, ṣùgbọ́n bọ̀ ìwọ̀nba ọjọ́ 8, 9, 10 tí mo ti lò yìí, tí mo ti súnmọ́ àwọn èèyàn, mò ń rí àwọn nǹkan, information kan tí mi ò ní tẹ́lẹ̀. Mi ò mọ reason táwọn ò ṣe ní information yẹn lọ́wọ́ ńgbà yẹn o, tó jẹ́ pé èyí tó bá negative, tíbi tí loophole bá ti wà báyìí, òun làwa máa rí. For instance nísìn, lórí fọ́nrán kan ń lọ, content creator kan ní Ọ̀yọ́ State ń bí báyìí náà ni, Babaládò ló ń jẹ́. Ó ń lọ káàkiri báyìí.
Babaládò, ara àwọn èèyàn wa.
Babaládò, àwọn content creator. Ẹ̀hẹ́n, ó ń lọ, ó lóun wá sógun State ipe, ah, ṣé wọn ní governor ní lógun State, kíní kan kíní kan, tó bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ohun tí ò yẹ kó sọ. Ó ń pe gómìnà ní unprintable names. Àwọn tó bá ti ń ṣe opposition gan, ó ní bá a ṣe ń ṣe. You will never go personal. It is the policy of the governor that you speak to. Leave the personality of the governor.
But he was actually speaking to the performance of the governor náà.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, no, Kò Kò ṣe.
Pọ́nà ò dáa. Ó ní gbogbo ọ̀nà ò dáa.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ó wá ń sọ ṣe rí àwọn nǹkan kan mẹ́ta bíi mẹ́rin kan wà tí mo highlight nínú ọ̀rọ̀ ẹ̀.
Bóyá bó ṣe wá sọ yẹn.
Ó ní AC òun bàjẹ́, compressor AC òun bàjẹ́. I don't know if I'm correct. Okay, AC ẹ̀ sá bàjẹ́. Mi ò lè sọ bóyá compressor ló sọ. Ó ní bonnet òun bàjẹ́.
AC bàjẹ́.
Ó ní kí ni ìta bẹ́yẹn náà, bumper. Bí nǹkan bíi mẹ́ta mẹ́rin ló sà ló bàjẹ́. Pé òun wá sógun State, ṣé wọn ní gómìnà kíní kan kíní kan kíní kan. Ah, èmi wá wò ó pé, ah, àwọn òbí lóòótọ́, governor àbí president ò lè touch all the second gbogbo bí at the same time. Díẹ̀díẹ̀ ni. Ibi tíṣẹ́ bá dé la mọ̀ pé iṣẹ́ ti dé. Ibi tíṣẹ́ bá ti dé, kò tí ì dé bẹ́ẹ̀ ni. Èmi wá ń béèrè lọ́wọ́ pé Aládò yìí pé tí n bá rọ opportunity láti béèrè pé Aládò, àwọn nǹkan tó ló bàjẹ́ nu mọ́tò ẹ̀.
Ẹ béèrè báyìí náà.
Ibi, ok, bàbá Aládò, ẹ mo mọ̀ pé máa rí ibi gbogbo ló, ibi wo ló wa mọ́tò ẹ lọ?
Everybody
Ṣé o lọ fi mọ́tò ẹ sọ lu igi ni tó o fi sọ yìí pé AC bàjẹ́? O sọ yìí pé bonnet bàjẹ́, o sọ yìí pé bumper bàjẹ́. Ah, ah, àbà àbà, no, no, no. Àwọn ibi tíṣẹ́ ò tí ì dé ní Ogun State tí mo just 7 days ago wà ní Premium Times o. Èmi ò máa ń sọ̀rọ̀ lásán, I speak to facts. Ó wà ní Premium Times pé additional seven roads ni Governor Dàpọ̀ Abíọ́dún tí wọ́n tún ṣe approve ní just last week, tí wọ́n tún ṣe approve pé ó yá. Ẹ mọ̀ pé bó ṣe bí allocation bá ṣe ń wá náà ni, bó bá ṣe ń wá, ó yá, ẹja cover bí. After that, you cover another place, you go on tí tó fi máa. As a matter of fact, Governor Dàpọ̀ Abíọ́dún lè ṣe tán. Ibi tó bá ṣe dé, the incoming governor 2027 we now pick from there. And that is how I máa ń sọ pé government is continuum. Kì í ṣe pé lè ṣe tán ẹnìyẹn, no, ẹnìyẹn gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ní. So ẹ ti understand. So mo wá rí àwọn iṣẹ́ àkànṣe, Mo dẹ̀ wá observe nǹkan kan yìí pé máàlù yìí, Governor Dàpọ̀ Abíọ́dún yìí, àmọ́ reason táwọn mo sọ tí information yẹn tí àwọn ò kì í gbọ́, tí ò fi síta, tí ò sí presence yẹ no so much in the media.
Ẹ lè gbọ́.
Ẹ ti understand? Yes, kò fi bẹ́ẹ̀ sí so much presence of most of his job.
Ẹ ti wá rí sí.
Ẹ ti understand? Ìgbà tèmi wá ti wọnú ẹgbẹ́ yẹn, mo wá ń rí, mo ń rí i pé, ẹ ti understand, ńṣe la máa ń criticize agro cargo airport yẹn. Àwọn èèyàn àwọn ẹ̀mọ ojú ta máa fi ń wò. Mo ti wá drive, mo ti lọ síbẹ̀, mo ní course láti gbabẹ̀ kọjá, mo wá dúró, mo wá rí i for like 5 minutes. Mo ń wò pé this is development. This will further position Ogun State on the national map. That somebody wants to come to Ogun State, you still have to Lagos, via Lagos, wàá ṣe gbé mọ́tò, you now come to Ogun State. But now you can now you can, you understand, land in Ogun State and Ìpẹ́rù sí Abẹ́òkúta, you understand, state capital tó likely kí àwọn èèyàn wá ṣe business, bóyá like 35-40 minutes drive, you are in Abẹ́òkúta.
Suko. Suko. Suko, ṣé kìí ṣe pé ń sọ àwọn nǹkan báyìí so that kí your candidate tí ẹ wà níbẹ̀ báyìí nínú APC, aspirant so to speak, Yayi, ṣé kìí ṣe kó lè rojú rere Governor Dàpọ̀ Abíọ́dún lẹ ṣe ń kóra àwọ̀ bo Dàpọ̀ Abíọ́dún báyìí?
No.
Because ẹ sọ̀rọ̀ báyìí tẹ́lẹ̀ o. Kàn má gbélébù lẹ́ ń sọ lánàá o.
Atọ́kùn. Atọ́kùn.
Ó sànà lẹ́ tí ń kígbe báyìí o.
Like I said earlier, this I have said now.
Are you saying this because of Yayi?
You can fact check. I'm not saying this because of Yayi. Who am I? Will I be part of the critical stakeholders that will sit down and look for what is best for Ogun State as far as 2027 election is concerned? No, I will, mi ò ń ṣe lára wọn. You don't understand?
Testimony tẹ wá
But truth be told, and we must be fair to Governor Dapo Abiodun.
But truth tẹ́yìn ń tẹ́lẹ̀ yìí, ó lòdì sí nǹkan tí à ń gbọ́ káàkiri lọ́dọ̀ àwọn tó tún mọ bí nǹkan ṣe ń lọ.
You understand? Yes. Reason. Atọ́kùn, ẹ rí i pé
Hold on. Hold on. Ogun State celebrate 50 lẹ́nu lọ́lọ́ yìí. A lot
Àti ẹ̀ ti celebrate tán because àti iṣẹ́ ti bẹ̀rẹ̀.
Ok, iṣẹ́ yá, iṣẹ́ yá, ọmọ Ògùn, iṣẹ́ yá.
Iṣẹ́ yá.
Ogun State celebrate 50 ní àwọn èèyàn kan wá wò pé Ogun State kò rí much to show. What are you celebrating for? Okay, it was just a fun fair, merriment, like kò sí rẹpẹtẹ. Àwọn èèyàn ní ká compare, ká gbé resources available to Ogun State ní the whole of South West, tí a bá yọ tá a mú Èkó mọ́, Ogun State is the richest by my findings. But kò sí, wọ́n ní with the resources available to Ogun State, even under Governor Dapo Abiodun, wọ́n ní kò measure up pẹ̀lú the kind of performance lábẹ́ governor yìí.
Dapo
Ẹ̀yin lẹ́dẹ̀ ń sọ contrary báyìí pé rárá, performance ga. Àwọn èèyàn ní owó tí Ògùn rí, performance low, pé Governor Dàpọ̀ Abíọ́dún, wọn rí much to show. Ara bí tí wọ́n ti bùkù ní babaláwo tí wọ́n yọ ní Ní Ogun East.
Ní Ogun East, One of the local government in Ogun
Tí ó sọ pé wọ́n ní, "À, ẹ lè máa ẹ má jà ṣe owó local government báṣubàṣu." Àwọn ní ara allegedly o, wọ́n lára ibi tí Governor Dàpọ̀ Abíọ́dún náà ti ṣubú, wọ́n ní wọ́n ṣèjọba dáadáa tó. Ẹ̀yin tí wá dé APC báyìí, ẹ ní ìjọba yìí o, kò sí ní tó dáa tó.
No.
Ṣé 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 ẹ ṣe dáadáa fáráàlú báyìí?
Olótù. Olótù. Olótù, Ẹ get me right.
Are you not another Bwala?
Ẹ get me right. I am Oyejide Sukanmi.
Are you not another Reno Omokri?
I'm Daniel Bwala. I am not Reno. I am Oyejide Sukanmi.
Talk to me.
Yes, my response.
Yes, sir.
I said earlier that a president or a governor or executive chairman of a local government kò lè ṣe gbogbo nǹkan ní gbogbo areas of coverage ẹ̀ at the same time. Díẹ̀ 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 ló máa máa lọ. And I said I don't know why most of the jobs tèmi ń fojú ara mi rí nísìn tí governor ti ṣe tó dẹ̀ ń ṣe lọ́wọ́, I don't know why tí kò ṣe sí much noise, tí ò sí media ẹ̀mọ̀, tí ò sínú media púpọ̀ for people to see. Nǹkan kan tèmi ń rí, ṣe ń gbọ́, tó ń lack nìyẹn o.
Mo wà pẹ̀lú
Ṣe mọ̀ pé Kò tó, kò wọ́n ṣe because tó bá tó ni gbogbo criticism and backlash and what have you yìí kò ní dé level.
Wọn publicize iṣẹ́ rere tó.
Èmi ṣe bẹ́ẹ̀ mi wá síbẹ̀ nísìn, mo wá ń rí Bí mo ṣe rí ni mo wá ní, "Ah no, kíní yìí o, criticism yìí kò yẹ kó pọ̀ tó báyìí. Àwọn nǹkan lèmi ń rí yìí." Airport yẹn, paint tí ihun tán picture tán paint tẹ́lẹ̀ ní pé bí ìgbà tó yẹ pé wọ́n kàn lọ rí nǹkan kan mọ́bì kan tí wọ́n kàn paint ẹ̀. Mo park, mo wọbẹ̀, mo wọnú ẹ̀, mo rí nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Mo dẹ̀ sọ pé yes, Ogun State, wọ́n máa ń sọ pé yes, national map láti wọ àti wọ class of elites, àwọn state tó yẹ pé ẹ mọ̀ pé investors want to come from abroad, káàkiri káàkiri. Tán bá rí i pé táwọn bá dé, kì í ṣe pé àwọn máa wa mọ́tò pẹ̀lú gbogbo insecurity tó wà ẹ̀yìn gbà kan, àwọn ṣàwọn kan pé àwọn máa wọ flight láti ibẹ̀, àwọn ti débi táwọn ń lọ, àwọn máa ṣe business, àwọn tó máa wọ flight padà. Ó ti jẹ́ kí Ogun State, kí àwọn investors, ẹ ti understand, both locally and even otherwise lẹ́yìn abroad, kí wọ́n máa rí Ogun State as a investment destination of choice. That airport alone. Ẹ máa gbọ́, ìyẹn nìkan kọ́ o. Ṣe wá rí the Aton Lusada Road used to be a death trap, used to be a death trap. Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo area yẹn, ẹ ti understand, àwọn ibi tó yẹ pé areas of interest, business interest ni fún àwọn tó fẹ́ wá invest ní economy wa ní Ogun State. Ẹ lọ wo ọ̀nà yẹn, Ìjẹ̀bú Ẹ̀pẹ́ Express Road two. Go there and see from Ìjẹ̀bú, ẹ máa dẹ́pẹ́, ẹ máa sunú mọ́tò tẹ́ bá fi máa lajú, you are in Lagos. Gbogbo àwọn nǹkan yìí, iṣẹ́ ti yé yín, ń ṣe ni àwọn tó ń handle communication governor, àwọn iṣẹ́ àkànṣe wọn, ẹ ti understand, they are trying, but maybe they need to look for one local, they should design a local program tó jẹ́ pé kì í ṣe òyìnbó, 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 bóyá ní Yorùbá tó máa ṣàlàyé.
Tí grassroots máa
tí grassroots máa filẹ̀. Ẹ mọ̀ pé wọ́n ti restrict ẹ̀ sí àwọn tó kà alákọ̀wé nìkan, and that is why some set of people, ẹ dẹ̀ mọ̀ pé àwọn grassroots ló pọ̀ jù nínú àwọn tí ó lè dìbò àti pé láti lè máa sọ̀rọ̀, tó máa máa rojọ́, tó máa máa shape narrative.
Alákọ̀wé.
Ìgbà tí information ò dọ́dọ̀ wọn, tí wọn ò rí, tí ò sẹ́nìkan tó wá in form of education, the civic education about what the Ogun State government is doing, what they have done, what they are doing and what they still intend to do. Kò sí ẹni tó dé grassroots yẹn. Me, I'm a grassroots person. Tí n bá lọ síbi kan, ẹ máa rí mi lábẹ́ igi ní area mi pẹ̀lú gbogbo àwọn ará àdúgbò. A máa máa tayò, a máa máa ta lúdò, a máa máa sọ̀rọ̀. Ìgbà mi, a máa dáwó, a máa lọ ra òbúkọ, a máa pa òbúkọ, a máa jẹ́ alóbìnrin láàrin wa. Láti bẹ̀, ọ̀rọ̀ òṣèlú ń lọ, wọ́n ń béèrè, "Honourable, kí ló ṣẹlẹ̀ báyìí? Kí ló ṣẹlẹ̀ báyìí?" Mò ń ṣàlàyé fún wọn. Ṣe bẹ́ẹ̀ mi lèmi ń ṣe yẹn ní agbègbè mi nìkan. What about other communities?
So communication team Governor Dàpọ̀ Abiodun ṣètò in form in terms of can reach out to people and gospelize his good works.
Now, now this is like the suggestion, this is my suggestion to them, kí wọ́n develop a program tó yẹ pé local program ni, bí local content tó máa dé grassroots ní èdè Yorùbá, kì í ṣe ní English.
Abínibí.
Wọ́n ń ṣe dáadáa, you see them write and what have you. Ẹni mélòó ló ń lọ sórí X? Ẹni mélòó ló ń lọ sórí kínní? Kán bá design program kan tó jẹ́ pé láti educate àwọn èèyàn láyé ohun tí gómìnà ti ṣe, ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, ohun tó sì ń tẹ̀ láti ṣe, torí ó sì kù bíi oṣù 9, 10, bí ẹ ti understand, fún wọn láti lò. Time ṣì wà, wọ́n sì lè achieve a lot. Bọ́ngbà tí wọ́n bá ń ṣe nǹkan tó jẹ́ pé àárín àwa elite nìkan ló dúró sí, ẹ mọye WhatsApp platform tí mo wà, ẹ mọye kínní, I go to Google, I do check at will bí n bá ṣe like. So ẹ wò ó, ẹni mélòó ló ní access yẹn? Àwọn tó sì ń dìbò, àwọn ará abúlé, àwọn ará ìgbèríko, àbí àwọn tó jẹ́ pé kò sí tó kan tiwọn pẹ̀lú Google.
Àwọn ará ẹsẹ̀ kùkú.
Wọ́n ní Android phone lọ́wọ́, but they are not interested. They are not interested. So kí wọ́n jẹ́ kí Governor Dàpọ̀ Abíọ́dún, kí presence wọn ní media, kí wọ́n design a local program, preferably Yorùbá, that will speak to the mind of people, that will reach people that have done this. This is what I'm doing at the moment. This is what I still intend to do. It will help propagate his works. Gbogbo àwọn kan tó ti ṣe yẹn, a lot of people á rí. Ẹ mọ̀ pé mi náà nísìn, ìgbà tí mo débẹ̀, díẹ̀ lèmi sì rí o, ó sì pọ̀. I mentioned some. Ẹ ti understand, ó sì pọ̀. Go to our Olúmọ Rock, Yes, former governor kini Ọ̀túnba Gbẹ́ngà Daniel, Wọ́n bá modernize ẹ̀.
Daniel.
But look at what Dapo has given it another a facelift, so much that the white people, people that want likes to come to Abeokuta just to relax, we say, "Ah, I want to go to Olumo Island," is now standard now. Ẹ mọ̀, ó ń build lórí yẹn, so many other things that he's doing, ṣùgbọ́n Bọ́n ṣe engage yẹn, wọ́n gbọ́dọ̀ mọ̀ pé àwọn elite wà tí wọ́n gbọ́dọ̀ kán dọ̀ wá mọ̀ pé àwọn èèyàn kan náà ṣe kí ni tán wà ní ìgbèríko.
bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àwọn tó wà ní ìgbèríko yẹn, ó ní language tí wọ́n fi máa reach out. Ìyẹn ló kù kí àwọn media wọn, ẹ ti understand, kí wọ́n fi kún, Kí wọ́n lè balance so that a lè délé, a lè dé Oko.
Wọ́n ti kí wọ́n mọ bá ṣe fẹ́ balance. oko. Alright, fine, ẹ kú ohun. Yes, ẹ jẹ́ ká lọ síbi abala tó kángun sí àṣekágbá call room yìí. Mo wá ń lọ sọ́dọ̀, ẹ jẹ́ n pè ní aspirant, ẹ jẹ́ à ń lọ sọ́dọ̀ aspirant yìí náà, torí wọn ti di candidate. Ẹ tí ì ṣe primaries? Abẹ́ ti ṣe nínú APC?
Not yet. Yes. Ẹ̀bọ̀ a nígbàgbọ́ pé Ọlọ́run á ṣe wọn á di candidate.
Pé Senator Yayi ló máa di ló máa di candidate.
Ọlámilékan yálà gbára Ọlọ́run Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run àti àwọn stakeholders tí wọ́n wòye pé ìhun tí Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ṣe, tó ti ṣe, tí mo dárúkọ báyìí báyìí, ká tó rẹ́ni tó tún máa túnṣe, kí n tó máa continue, tó tún máa raise báyìí.
Ní sísọ̀rọ̀ nípa Yayi, báwo la ṣe fẹ́ ṣe wàhálà, ẹ má jẹ́ ń pè ní wàhálà, báwo la ṣe fẹ́ ṣe awuyewuye Yewa ló kàn? Yes, Yayi is from Yewa, àbí bẹ́ẹ̀ kọ́?
Yes.
Yewa ló kàn, Ìjẹ̀bú ló kàn, Ẹ̀gbádàn dẹ̀ ní àárẹ̀. Àwa ni ẹni tí ò bá fi tiwa pè kò sí ọ̀nà.
Ṣe, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
So Ìjẹ̀bú ló kàn, Yewa ló kàn. Ṣé ara nǹkan tó ń fi yín lọ́kàn balẹ̀ pé, ah, wọ́n kú ti ní Yewa ló kàn, Yewa sì ní Yayi, my aspirant, my camp, olúwa yín? Ṣé ó ṣú ọ̀gan pé Yewa ló kàn yẹn ló fi yín lọ́kàn balẹ̀ fún Yayi? Tẹ́gbà bá ní kò sáyé àti gba ipò gómìnà ṣáà kan Yewa, Ìjẹ̀bú náà dúró lẹ́gbẹ̀ẹ́ kan pé ṣé wọ́n fi orí àwọn run mú láti má jẹ gọ́vnà láti ìgbà yìí wá nípínlẹ̀ Ògùn? Báwo la ṣe fẹ́ ṣe téèyàn mẹ́ta máa dúró méjì méjì? Yewa ló kàn, Yayi.
Ah, olóòtú, ẹ jẹ́ ń sẹ́ kínní kí n tó
Sir. Ẹ bú nǹkan mú àyẹ̀jájọ bú mu kí n má dà yín dà, ẹ bú nǹkan, ẹ bú nǹkan lúwẹ̀ ní nǹkan bá gba kéèyàn sẹ́ nǹkan mu.
Bẹ́ẹ̀ni, atọ́kùn, ẹ̀ ṣe rí níbi tí ọ̀rọ̀ Ogun State gbédé dúró báyìí, ó ti is beyond region báyìí ló kàn, region báyìí ló kàn, region báyìí ló kàn ní tèmi o. Ṣé ń gbọ́? Ó ti beyond ẹ̀ lóòótọ́.
Máa mú wà pẹ̀lú
Tá a bá ní on the ground of fairness and equity, yes, ẹ wòye pé in the history of Ogun State, kò tí ì sí Yewa man kan tí tó ṣe governor Ogun State rí. Àwọn èèyàn ti jáde, wọ́n ti close, wọ́n ti gbìyànjú. Gbóyèga Nasiru Isiaka ti jáde, Triple A, ẹ̀gbọ́n mi Akínládé, ẹ ti understand, wọ́n ti jáde, wọ́n ti kọ́, wọ́n ti gbé, wọ́n ṣepò kejì, wọ́n ti tún contest as deputy governorship candidate ní under PDP, ipò kejì náà ni wọ́n mú ń bẹ̀. So tàbá ní ká wò ó lóòótọ́ bó ṣe wá rí èmi, ṣe wá rí candidate or aspirant tó bá ti jẹ́ pé àwọn èèyàn ó ti ní ìtẹ́wọ́gbà gbogbo ọmọ ìpínlẹ̀ Ògùn, tí wọ́n sì rí i pé ó ní capacity, tó ti display capacity yẹn, even gan ìgbà tí ò yẹ kó display ẹ̀. Kí nìdí mo sọ pé ìgbà tí ò yẹ kó display ẹ̀? Distinguished Senator Ọlámilékan Adéọlá Yáyì is currently representing Ogun West Senatorial District, but wọ́n ti ṣiṣẹ́ takuntakun ní West yẹn. Wọ́n tún wá fò, wọ́n ní pé àwọn ará Ogun Central, they are my people, èèyàn mi ni wọ́n, ẹ ti understand? As a leader, ó yá, Ogun Central, ó yá, ẹ̀pọ́n lámbẹ̀, project oríṣiríṣi ọ̀nà, hospital, market. Láìpẹ́ yìí gan, ẹ tiẹ̀ máa rí ó wà nù Punch, 4,000, over 4,000 àwọn ọmọ náà fún ní JAMB across Ogun State free. Níbi ìjẹta yìí náà, over 2,000 ni wọ́n tún pín tó máa ṣe WAEC tó máa ń ṣe yẹn ní ìwé 10. Wọ́n tó 2,000. Ó ní iye tó kan Ogun Central ńbẹ̀, I have the record. Ó ní iye tó kan Ogun West.
Ó ní iye tó kan Ogun East. So now we now have somebody tó wá ń fún wa ní, tó ń deliver like never before fún wa, tó ń ṣiṣẹ́ kọjá. Ẹ wò ó, dàbí bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ẹnìkan wọ́n ní on 200 meters dash ni o lẹ́fẹ́ sá, wọ́n dẹ̀ wá sáré yẹn, ẹnìkan wá sá, ó wá sá 200 yẹn tán. Bó ṣe sá tán báyìí, àwọn tó tún wá ń sá 2000 kínní, wọ́n bọ́ kọjá lẹ́gbẹ̀ẹ́. Bí ó tún ṣe stop nìyẹn, bó tún ṣe ń bá wọn ní 2000 yẹn sá nìyẹn. Ah, 200 dash ní ẹ̀, ó dẹ̀ ti win, ó ti yege, lọ́sìnmí. Ó tún nírọ́, àwọn tó ń sá 2000 kilometre kínní náà, èèyàn mi ni wọ́n. Ló bá tún bá wọn yẹn náà sá. Ẹni tó ti sá 200 tẹ́lẹ̀, táwọn tó ṣẹ̀bẹ̀ 2000 tó ṣẹ̀bẹ̀ tí ò tí ì rẹ̀ wọ́n, ó tún bọ́ síwájú, ó tún bá wọn sá 2000 yẹn. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Senator Ọlámilékan Yáyí o. Kò ṣe ẹlẹ́yàmẹ̀yà, ó ń wò wípé Ogun State ni mí and my position, capacity yẹn wà, mo dẹ̀ ní vision yẹn, idea yẹn wà, mo lè facilitate àwọn project tó máa mú dàgbàsókè bá other senatorial district. Kí ló dé tí mi ò ṣe ṣe? Ni mo ṣe sọ pé ó ń deliver like never before.
Like never before.
Because it has never happened. Mi ò gbọ́ rí, even when in South West there is senator, bóyá ẹ ti wọ irú ọ̀rẹ́ mi Didon tó ń ṣe House of Reps ní Ìbàdàn náà ti bí, kó tún wá wòye pé òun tún fẹ́ lọ Ìbàràpá. Ṣe mọ̀ pé lẹ́yìn tó ti iṣẹ́ kó tún ẹ mọ̀ káwọn èèyàn máa wò pé, "Wow, ah, we thank God for Don o, God has given us Don." Bí ọ̀rọ̀ Senator Ọlámilékan Adéọlá Yáyì bó ṣe rí nìyẹn State báyìí nísìnyí.
Ṣé lóòótọ́ ni wọ́n ní Pẹ̀lú tẹ̀ ń sọ nísìnyí tí attest to what we hear, like wọ́n ní financial capacity wà, wọ́n ló pọ̀ ńlẹ̀, pé Yáyì lówó lọ́wọ́. Like èmi wá ń rò lọ́kàn mi pé kò ṣe má ní lówó lọ́wọ́, èèyàn ṣe senator lẹ́ẹ̀mejì lẹ́kọ̀ọ́ ní Lagos, èèyàn jẹ́ one of Tinubu's boys, now coming back to his own state, Ogun State, láti tún wọn ó tún ṣe senator, àbí ó ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́?
state. Bẹ́ẹ̀ni, Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ó wá fẹ́ ṣe governor, then capacity wà.
Atọ́kùn.
Ẹ bro.
Ṣe rí, èmi ò rí account, statement of account wọn. tí Adéọlá Yáyì Èmi ò rí statement of account wọn pé owó wà ńlẹ̀ yẹn, èmi ò fẹ́, èmi ò understand.
Ẹ wá ti máa gbọ́ ni. Ẹ ti máa gbọ́. Ẹ mọ̀.
Lórí ẹlẹ́ẹ̀kejì pé Tinubu boys, gbogbo wa ní Tinubu boys, gbogbo wa ló máa ṣíwájú. Yes.
Ṣé àtẹ̀mí náà?
Even gan àwọn tó wà nínú ẹgbẹ́ PDP, ẹgbẹ́ mi, wọ́n ń ṣe open press conference tó ń gba mic, tó ń sọ yìí pé as far as South West is concerned, gbogbo wa ló máa ṣíwájú. Ó wà, tẹ bá wo YouTube nísìn, ẹ máa rí ẹ ní lọ fà kẹ́ tó rí ẹgbẹ́ mi tó ń sọ bẹ́ẹ̀. So gbogbo wa ní Tinubu boys.
Ṣé endorsement aṣíwájú nìyẹn ní ní Ògùn?
Ẹ ti understand?
Ṣé endorsement aṣíwájú Ṣé endorsement Tinubu nìyẹn?
Kí lẹ̀ ń sọ yìí? And that is why ṣe rí ṣe rí ẹ jẹ́ kí n sọ nǹkan. Ṣe rí 2027, 2027, this is my own analysis. With this coalition going on here and there, ADC, the northerners coming together, combining forces in the southwest, in the southwest bí báyìí, ṣe ń gbọ́?
Òun náà la máa fi wrap ẹ.
It's a must that we lock down our southwest. It's a must for President Bola Ahmed Asiwaju Tinubu. It's a must that we lock down the southwest. Why? Because we need numbers. We need numbers in the southwest láti ní winning margin tó strong, because you are never sure. Tó bá yá, ó lè di pé kọ́lọ́mọ gbé ọmọ ẹ̀pọ́n o. Kò sí bẹ́ẹ̀ ṣe lè wà yìí kí oníkàkùn sọmọ kalẹ̀, kẹ́ ẹ wá fẹ́ máa lọlé, ẹ̀ lè gbọ́mọ lọ́mọ, ọmọ yín lẹ máa gbé sẹ́yìn. Tẹ́ máa fi ọjà hàn.
Ẹ tún fẹ́ ṣe ìdíbẹ̀bẹ̀rẹ̀ àtìlẹ̀kẹ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ti understand?
Ìdíbẹ̀bẹ̀rẹ̀ àtìlẹ̀kọ̀.
Ọmọ yín lẹ máa gbé pọ̀n. So, and how do we achieve this in the southwest, in Ogun State in particular? Let me tell you pé as we speak, kò ń ṣe ń tá a ṣe ní láti sọ fún àwọn èèyàn mọ̀ pé acceptability, báwọn èèyàn ṣe accept West to State agenda, òun ni ti Senator Ọlámilékan. West to State là ń pè the West to State, a senator from Ogun West. Now, by the special grace of God and the support of the good people of Ogun State and our leaders, the incoming governor of Ogun State come 2027. So irú àwọn Yáyì yẹn, support base tó ti ní, grassroots penetration tó ti ní, ọ̀pọ̀lọpọ̀ ò tí ì rí, wọ́n ti ń sọ pé, "No, I want to work for Yayi, I don't need to see him." Let me cite an example. Mo wà ní mechanic village ní àná, mo lọ fix car mi ní Abẹ́òkúta. So ibi tá a ti wá ń sọ̀rọ̀ lọ, ẹnìkan wá rí cap kan nu mọ́tò mi, ó wá ó Yayi méjì ni mo ní. The first two caps tí màá kọ́kọ́ ní as far as pé mo jẹ́ member APC nìyẹn.
Àwọn mẹkáníìkì lẹ́yìn tó ń gbóná bá ní kí n jọ kí n fáwọn ní fìlà méjèèjì. Mo ní, "Ah, báwo mo ṣe máa fún yín?" Òkè ẹ̀mẹ́yọ kan wọ́n nírọ́ wípé kí nìdí ni pé ní community òun àwọn ní Ọbáfẹ́mi Owódé, òun ló fáwọn transformer. Now, my brother, so nígbà tó sọ yẹn, ó wá ní so òun nídìí kinní kan lè mọ̀ yìí pé òun ti rí Yayi yẹn. Mo sá ní láti fún bí mo ṣe wà, mi ò ní ẹni fìlà kankan tó jẹ́ ti APC mọ́ o. Ẹ mọ̀ pé bó tiẹ̀ jẹ́ kó yẹ kí n ní, that is to tell. Mo wá wò pé wow, ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé ohun téèyàn fi ń ṣe ni when you go out to conduct research, bóyá kan máa tan olóṣèlú kan pé, "Ah, ẹ̀yin ní everywhere, olóyè ẹ̀yin ní o." Olóṣèlú yẹn gbọ́dọ̀ ṣe kí ni, kó tiẹ̀ pé àwọn èèyàn kan lọ sí grassroots, kan lọ conduct research. Ṣó ti yé yín? Kan wá wo ihun response àwọn èèyàn, ihun táwọn èèyàn máa sọ. So when it comes to grassroots penetration, you give it. So with the support base tí Yayi ti ní káàkiri across the 20 local government yìí, ẹ ti understand, a movement is coming. A movement is coming in Ogun State that over 700,000 votes for Asiwaju in Ogun State. That movement is coming. Artisans, professionals, the youth constituency, the women, everybody want to come together. President Bola Ahmed Tinubu, ó ti ní relationship while he was a senator in Ogun State and when he was governor. Relationship yẹn ó ti build there beyond ibi tí ẹ̀yin gan lè imagine. And that is why you see sometimes last year or early this year that one of the sons of former Vice President Atiku Abubakar came out, abi, and declared support for President Bola Ahmed Tinubu.
Bẹ́ẹ̀ni. For
Aṣíwájú Bola Ahmed Tinubu ti ní relationship across Nigeria. Ó ní strong one, so much that by the time the vote start coming, you say, "Yeah, even in this place, even in this place, this is coming out."
A máa rí.
Because to be a successful politician, you must have relationship. Àwọn politicians kan, nígbà tó bá fẹ́ contest, wọ́n máa ṣe bẹ̀rẹ̀ sí máa establish relationship. No. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó ti ní, just like Chief MKO Abiola nígbà tó contest June 12.
Let's wait and see.
Ẹ wo even in Kano tí Tofa ti wá.
But ìbò yẹn kọ́ lélẹ̀.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. That is to tell you, ẹ mọ̀ pé Abiola, wọ́n bá èèyàn ṣe gan, aláàánú mẹ̀kúnnù, gbogbo ẹ̀ wọ́n ṣe.
Ayé ìgbà yẹn kọ́ lélẹ̀.
That is the same person. And in Ogun State here, one of the reasons tèmi ṣe wá align pẹ̀lú Senator Ọlámilékan Yayi ni pé mo rí i pé ẹ lọ wo Ogun State, go and check the record, it's there, records don't lie o. All the young young politicians of note in Ogun State at the moment, young politicians of note across the 20 local government area ní Ogun State, they are with Senator Ọlámilékan Yayi.
Fine.
That is to tell you he's a man to believe yí pé a time will come that somebody like me, after tí n bá ti serve, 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 ṣó ti yé yín, n bá wálé, mo ti help àwọn young aspiring politicians, people that love to serve their fatherland, people with energy and fresh ideas.
Kí n wálé.
Mo ti encourage wọn, ṣó ti yé wọn ti, mo ti jẹ́ kán settle down, wọ́n ti show interest. So gradually, maybe councillor, chairman local government, House of Assembly member, díẹ̀ díẹ̀, by the time táwọn bá fẹ́ jókòó bàbí tó fẹ́ lọ ṣe nǹkan ńlá, àwọn young people yẹn máa ní, "No, this is our project."
Wọ́n á gbà wọ́n tẹ̀.
One of the reasons tí mo ṣe wò pé no, this is where I should be.
Ibẹ̀ yẹn lẹ máa wà. Okay, now finally, ah, mo ẹ ti sọ̀rọ̀ gan o.
But èmi ò tiẹ̀ tí mọ̀ pé mi sọ̀rọ̀ o. A ṣì lè Èmi ò máa ń mọ̀ o.
Ah, ẹ ti sọ̀rọ̀ yapa. Ẹ ti sọ̀rọ̀, èmi àwa ń gbọ́, àwọn crew mú.
Ẹ ṣe, ẹ ṣe.
Finally, ẹ jẹ́ ká draw curtain on this interview by, mo fẹ́ yà ṣé ẹ̀ ní bínú tí n bá ganu, mo fẹ́ ganu sọ, mo fẹ́ yà ayọ́nu sọ, àmọ́ oníròyìn náà ni olóhùn fún náà wà.
Ẹ yà, Oyè bẹ́ẹ̀ ni It's allowed.
À ń yọ gbọ́ yọ gbogbo ẹni tó l'ambition lọ́tún lọ́sì, especially gubernatorial ambition ní Ogun State. À ń yọ gbọ́ oríṣiríṣi, eléyìí fẹ́ lọ, tọ̀hún fẹ́ lọ. Now that you are gospelizing for, now that you carrying the banner of Senator Ọlámilékan Yayi, ṣé ní kọ̀rọ̀ yàrá yín, tẹ́ bá dé yàrá ẹ̀yin tẹ́ dá wà àsùkò, ṣé àyà yín ò dọ́gbọ́n máa já pé, ah, báwo la ṣe fẹ́ ṣe tàwọn heavyweights tí Àwọn kan náà ń sọ pé àwọn náà fẹ́ du gómìnà, kíní máa lé gan o. Ẹ jẹ́ n fún yín láwọn heavyweights tá à ń sọ. Let me start by mentioning the daughter of our former president, Baba Eboro Òwúfúnra ìbá bàbá o, Senator, former Commissioner of Health ní Ogun State, tó jẹ́ senator of Federal Republic of Nigeria, now aspiring to become the governor of Ogun State, Senator Ìyábọ̀ Ọbásanjọ́ Bello.
Ìyábọ̀ for and senator.
What of Túndé Lẹ́mọ, former CBN governor? Agbọ́ à ń yọgbọ́ àwọn oníròyìn, allegedly though. Dimeji Bankole, former speaker, the youngest nígbà yẹn, à ń yọ ọ gbọ́ Dimeji Bankole, à ń yọ GNI náà gbọ́, à ń yọ Akínládé gbọ́. Wọ́n ẹ rí pé àwọn tí mò ń sọ òkèrè inú ayé, wọ́n pọ̀ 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 bẹ́ẹ̀. Wọ́n ní Ládì Adébútú náà tún fẹ́, wọ́n tún fẹ́ ṣe. À ń gbọ́ gbogbo ẹ̀, à ń gbọ́ gbogbo ẹ̀, à ń gbọ́ gbogbo ẹ̀. Sáà àyà ọ̀dọ́gbọ́n máa fò yín, ẹ jẹ́ arákùnrin tàbí bẹ́ẹ̀ ẹ̀yìn pé Ṣé kí ni máa easy ṣá?
Atọ́kùn. Atọ́kùn.
Sá guest.
Ṣẹ́rí, Ńṣe ni ẹ̀rù ò bà mí. Ṣe rí, nígbà tí mo meet Senator Ọlámilékan Adéọlá Yáyì, láàrin ìṣẹ́jú 3 tí wọ́n bá mi sọ̀rọ̀, ẹ́ wọ́n convince mi, wọ́n confuse mi. Ẹ mọ̀ kí yàtọ̀ wà láàrin kọ́yàn convince èèyàn Àti kan wọ́n convince mi.
Conviction àti confusion.
Wọ́n bá mi sọ̀rọ̀ fún 43 minutes 37 seconds la fi jọ sọ̀rọ̀. Mo dẹ̀ rí láàrin ìṣẹ́jú 3 nínú ẹ̀, mo ti rí i pé eléyìí ẹ̀tọ́ ó mọ ohun tó wá ṣe. Alákọ̀ọ́kọ́, oníwà rẹ̀lẹ̀ ni. Kò wá sọ̀rọ̀ gbogbo àwọn heavyweight tẹ́ dárúkọ yẹn, kò sí kan tó tiẹ̀ sọ̀rọ̀ ẹ̀ ní àsọbàjẹ́ pé eléyìí náà ẹ wọ́n ń pe ìtó, wọ́n ń pe kinní kan tó níwo, àbí bí wọ́n ṣe ń pòwe Yorùbá yẹn. Kò sọ. Plans tó ní fún Ogun State, òun ló ń bá mi sọ. Olóṣèlú mi ń ṣe ló máa run down èèyàn kan nítorí pé mi fẹ́ jẹ́ new signing, in a possible new signing, a máa bà àwọn kan jẹ́, a máa fi máa sell gbogbo o. Ó ń bá mi sọ ohun tó wà nílẹ̀ tó ń fẹ́ ṣe, bó dẹ̀ ṣe máa nídìí mi nínú ẹ̀ ló ń bá mi sọ. Láàrin 3 minutes, mo ti ẹ mọ̀, mo ti pé no, yes, I can work with this man. Ṣé wàá rí gbogbo àwọn tẹ́ dárúkọ yẹn, heavyweight ni wọ́n lóòótọ́, ṣùgbọ́n ṣe rí àwọn ọmọ ìpínlẹ̀, ẹ mọ̀ kọ́kọ́ tá a máa ń ṣe nípínlẹ̀ Ògùn, wọ́n máa ń dáṣà yẹn náà ní English, wọ́n á ní, "Kí ló ti bring to the table?" It's a question of kí ni ìwọ ti ṣe, kí ni ìwọ ti ṣe, kí ni ìwọ ti ṣe, kí ni ìwọ ti ṣe. Tẹ́ ẹ bá ní kèmí sọ ohun tí Yáyì ti ṣe, ọmọdé kékeré á sọ ohun tí Yáyì ti ṣe. Àwọn heavyweight yẹn náà á wà béèrè, kí lẹ́yìn ti ṣe, kí lẹ́yìn ti ṣe? Ẹ ó dáa, gómìnà ẹlẹ́tọ̀ọ́ sí ẹ ti understand, torí democracy ni, anybody lè aspire. But the people of Ogun State will now ask questions. Nígbà tẹ́ ṣe báyìí, kí ni development ẹ tiẹ̀ mú wá? Senator tí Yáyì ṣe yìí náà, àwọn kan ti ṣe rí. Nígbà tẹ́ ṣe senator, kí làwọn nǹkan ọ̀dàgbàsókè tí gbogbo ẹ̀ ò lè tí ìbàjẹ́ tán? Ẹ dárúkọ bíi méjì, mẹ́ta, mẹ́rin. Àwọn èèyàn tó bá jóòtọ́ ni àwọn òṣìṣẹ́, ah, àrí mẹ́ta o, ó yàtọ̀ sí pé kò ṣe ara o. Ẹlẹ́nìkan, former deputy CBN governor, kìíní àwòṣe àwòkọ, ẹ ti understand. Ok, ṣé ìgbà tẹ́ fẹ́ dìbò sà, ṣé ìgbà yẹn la ṣe mọ̀ pé ọmọ Ogun State ni? Ok, kí làwọn nǹkan tí ẹ ti ṣe? Bóyá ńgbà tẹ́ wà ní ọ́fíìsì, à ń pè kankan ní corporate social responsibility, CSR, a máa ń ṣe corporate setting. Mélòó lẹ ti attract sípínlẹ̀ Ògùn nígbà tẹ́ wà ní position tẹ́ wà? Kí lẹ tiẹ̀ ti ṣe? Philanthropical gestures wo? Kí làwọn nǹkan tẹ́ ti ṣe? Àwọn ọmọ Ògùn State á béèrè. Bí Ògùn State politics ṣe ń lọ nìyẹn o. Ògùn State máa rí i pé ihun tẹ́ni yìí ti ṣe leléyìí, ah, Ògùn State á dẹ̀ sọ pé, ah, báyìí báyìí, ẹni yìí o àti ìrìmọ̀ṣe o. Àwọn náà, òun náà máa ní quality o tó máa ní ìtọ̀dọ̀ tiẹ̀ o. Bí politics Ògùn State ṣe rí nìyẹn. It's about Kí lẹ ti ṣe.
So ẹ̀rù òbodò.
So ẹ̀rù ò bà mí torí pé tí n bá ní ká máa ka nǹkan tí Senator Adéọlá Yáyì tó ti ṣe, ẹ̀tàn dáa, 2 hours ń bí àti sọ̀rọ̀ tó àlè analyse ẹ̀ tán.
òbodò yín. Thank you so much. Comrade Kamil Oyèjídé Sókànmí, ẹ ṣé gan tí ẹ wá sí orí ètò.
Ẹ ṣé,
Inú wa dùn láti rí yín. Mo dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ náà ni àtijọ́ tú pẹ́rẹpẹ́rẹ rẹ̀. Ṣé seat ò wá hot tó nǹkan?
Seat mo wá rí i pé kò wá hot, ṣùgbọ́n àwọn tó ti ń sọ pé bẹ́ẹ̀ yẹn get fact yẹn dáadáa o, of course, which is normal.
Kò wá hot náà. Which is good.
Get you don't just come on here and be kó máa wá fabricate things. You must get your facts.
And so pé wọ́n sọ yẹn gbé mi gan, inú mi dùn pé this is where I want to feature.
God bless you.
I want to feature here. Because èmi, fact lè máa ń speak sí. Àwọn kan máa ń sọ wípé ẹnu mi dùn.
Ṣe máa
Ẹnu mi máa dùn torí pé fact ni mò ń sọ̀rọ̀ lé lórí. Mi ò fabricate nǹkan kan wípé ká pò papọ̀. No, I speak to fact, so ó máa flow, conversation máa flow dáadáa. So any other time.
Ẹ ṣeun, God bless you, sir. Ẹ ṣé o.
Tẹ bá ti pè, á máa wá.
Ẹ ṣeun gan, thank you so much.
Thank you, sir.
Alright o, ẹ ṣeun ẹ̀yin èèyàn wa, náà lẹ ti gbọ́ yẹn. Call room fún ti àsìkò yìí, ibi tá a wrap ẹ̀ sí nìyẹn. Títí dìgbà míì lágbára lọ́wọ́ Olódùmarè tá a tún máa láǹfààní láti jọ pàdé lórí ètò yìí, Call Room with Bayo Faleke. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, TV Africana. Níbẹ̀ ni Call Room àtàwọn ètò pàtàkì pàtàkì míì ń drop sí. Notification, the moment tẹ bá ti tẹ button yẹn, ó máa máa notify yín pé a tún ti dé o. Thank you so much for watching. Ọpẹ́ lọ́wọ́ àwọn ikọ̀ mi tí a jọ ń po ètò yìí pọ̀ tó fi ń mú tùmọ̀ ayọ̀ jáde, TV Africana and Call Room crew. Ojú òní ti gbogbo wa o. Thank you so much. Báyọ̀ o látinú Call Room. Bye bye.